Dìde! Ta ló wà ládùúgbò? Ẹ gbà mí o! Tọ́lání, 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 ah! Ta ló wà ládùúgbò? Ẹ gbà mí! Tọ́lání, Tọ́lání jọ̀ọ́, Tọ́lání, Tọ́lání jọ̀ọ́, Tọ́lání.
Wo, ẹ múra ṣiṣẹ́ ń bẹ̀ yẹn o. Gbogbo igi tó wà nù bí ilẹ̀ máa wú pápátá kẹ́ tó lọ o. Èmi kọ́ mo kó báyé yín o. Èmi sọ̀ daràn yín lọ daràn o. Ẹ̀nà fún ṣẹ́ṣe o. O tún yọ jígà. Kí ló iṣẹ́ mi ò lẹ́ tí ì ṣe tó ń yọ jígà? Ẹ lọ ń bí lẹ́nì. Wo, ẹ lọ ń bí lẹ́nì. Ọwọ́ ló fẹ́ fi wú kínní. Ṣé sẹ́ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹn tó ń ti kinní mọ́lẹ̀, ó ń ti mọ́lẹ̀ tó ṣé ó wá rí yẹn wú? Ó wà ń di igi ẹyọ kan látàárọ̀ kó má lè wú. Ó yá yá, gbé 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 fún bàbá oní funfun, gbé fún, gbé fún, gbé fún. Jẹjẹ ó ló ṣiṣẹ́, yóò ṣiṣẹ́ jáde. Jókòó kalẹ̀, wọ́n ń ṣẹ̀ṣọ́ ọlọ́gbà ẹ̀wọ̀n ni. Kíni kíni? Wo èmi kọ́ mo ní ojú funfun dáràn gbóhùn ẹ kò wúkọ́ jù bẹ̀rẹ̀ gbà tó tí ìgbà jíjà o dúró ṣe o ń ṣe kó dídé kó gbé jọba gbogbo gígí kúrò.
Kò sí nǹkan kan.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Kò dẹ̀ kò gbúdọ̀ sí nǹkan kan náà torí gbà tó ń dáràn kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Ẹgbẹ́ dìde kẹ́gbẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́ kò ń bí jáde. Gbé jígà lé lọ́wọ́, gbé jígà lé lọ́wọ́.
Ala Nabi Karim.
Sallallahu alayhi wa sallam.
Sallu ala Nabi Karim.
Sallallahu alayhi wa sallam.
Ṣe rí i, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹkún tẹ́ ń sùn yìí kì í ṣe ara rẹ̀, bíi kì í ṣe pé kẹ́ ẹ ṣe ara yín àtọkàn yín gírí. Torí pé tẹ́yìn bá ń banújẹ́ báyìí, ta ló fẹ́ tùyà yín nú? Ẹ nílò láti mọ́kàn dáadáa. Kò sí ẹni tí irú ẹ̀ máa dùn mọ́ nú, kò sì sóbì tó máa dùn mọ́ nú kí mọ̀jẹ̀sí tójú ìyá rẹ̀ kú. Ṣé ń gbọ́ mi? Ẹ̀yin tẹ́ ẹ bá ti wá mọ́kàn lẹ́bàá mọ́ mi sọ̀rọ̀, lẹ́ lè fi wọ́n lọ́kàn balẹ̀ dáadáa. Ṣé ń gbọ́? Ẹ lè bá wọn sọ̀rọ̀, especially ìwọ tó jọ́kùnrin, ìwọ ni o bá wọn sọ̀rọ̀ dáadáa o. Ṣọ́ra àwọn àbúrò rẹ yìí, wọ́n dọwọ́ rẹ mójútó wọn. A ní rí àtẹ̀yìnkù mọ́ o. Gbogbo wa pátápátá bá a ṣe wà ń bí, àágbò àtọ̀ o. Àkùfọ́ òsì ní ṣẹlẹ̀ ńlẹ̀ yìí. Ṣó o gbọ́? Ṣó o gbọ́?
Àfà, ṣé nǹkan tẹ́ ń try láti sọ ni pé a ní rí Tọ́lání mọ́?
Subhanallah ta'ala, subhanallah ta'ala. Ẹ Tọ́lání ti dé bus stop rẹ̀ lòún fi bọ́ọ̀lẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ Hájíà, ẹ má bara jẹ́. Ẹ wò, ẹ lè rí mọ́. Ó tó dọjọ́ gbèdé àlìkíámọ̀ kẹ́ ẹ tó lè fojú kára. Ẹ̀yin ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣe pẹ̀lẹ́, ẹ mú mára, ẹ dákun.
Tó bá jẹ́ pé lóòótọ́ lèèyàn máa ń ríra lọ́rùn, ọjọ́ ìgbéǹde àlìkíámọ̀ lẹ́yìn tó fojú kanra yín, Tọ́lání ti bá tiẹ̀ lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n mi, àfà, Tọ́lání bàjẹ́. Yé, Tọ́lání bàjẹ́. Tí ẹ kó bàjẹ́, tí ẹ kó ti lọ. Nígbà táwọn ẹ̀gbọ́n mi wà lẹ̀, tí ẹ̀fọn wà lẹ̀, àtẹ̀yìn tẹ̀jú sí tẹ̀ wà lẹ̀, tí ẹ kó lọ ni.
Kí ni nǹkan tó ń sọ? Kí ló ń sọ?
Èmi náà lè, ṣé kò yẹ kí n ṣáájú ẹ lọ? Ṣé kò yẹ kí n ti lọ àti níkà ìbò wà bẹ́ẹ̀? Ṣé kò yẹ kó ló ti lọ ni?
What's that mean?
Ẹ yẹ kí n tẹ̀lé lọ nínú. Kí ló mi? Èmi lè kókó lọ kó tó lọ, ó bàjẹ́. It's crazy. Ṣé ìjà rẹ̀? Ṣé ẹ normal?
Ẹ mọ̀ bá mi ní.
Ọ̀rẹ́ yóò mọ̀ ṣe wò ràn lọ́wọ́lọ́wọ́ lọ́kọ́ tẹ́lẹ̀ lọ́lọ́ sí.
Ẹ tẹ̀lé o, ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé.
Ọlọ́run, kí ni mo ṣe? Kí ló lè tó yìí? Ẹ̀ṣẹ̀ wo gan-an ni mo ṣẹ̀ tó lè dáríjì mi? Ah, kí lájọ́ ń fà tí ó jà ìwọ lọ ó dẹ̀ jọ́? Gan-an ló lè tó gbogbo ilé, kí ló dé? Kí gangan ló dé? Ọmọ kan kú, ikán rìn lọ, ikán tún ya wèrè, kí ló dé? Wá pè mí ní ìyá wèrè. Ó dé wà lókè ìwọ lọ, ó dé wò mí, kí ló ṣẹlẹ̀, kí ni mo ṣe? Ah, ó ti sún mi, wàhálà yìí ti pọ̀ jù. Oúnjẹ àárọ̀ bá tọ̀sán tọ̀sán bá talẹ́, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Màá ṣiṣẹ́ mi ní rówó gbà, ọmọ náà ló látàárọ̀. Àwọn ilé kò ní rí kó mọ́ mu wá, kí ló dé ìwọ lọ́hùn? Aṣàròyé mi ò sú ẹ ni, ṣé kò ní ẹ lára ni?
Màmí, orí ìrònú iná lè ṣe wà ní.
Ṣé kò tó rọ?
Sùúrù náà, gbogbo ẹ̀ máa dáa. Ṣé ti ọmọ Nìkẹ́ la fẹ́ sọ ni àbí ti ọmọ Bọ́lá? Kò sẹ́ni tó gbàdúrà kọ́mọ ẹ̀ kú. Ní tó ṣẹlẹ̀ sí wa, kò sẹ́ni tó gbàdúrà tó máa tó dẹ̀ máa dùn mọ́ mi. Ẹ jẹ́ ká ní sùúrù, ló máa ṣàánú wa. Ilé ìwọ̀n tẹ̀ ṣe ń sìn, nǹkan mi lè fẹ́ kó dà sí ní lára ń sìn.
Mi ò ti sún mi, kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ó lé, ó ti pọ̀ jù.
It's okay, it's okay, it's okay, mami.
Àdánwò yìí ṣe wá rí báyìí, kí ló dé, ó ti pọ̀ jù? Ah, ẹ Ọlọ́run tó bá rẹ o.
Mami, it's okay.
Tó bá wù mí, tí ó bá ti wù ẹ́, tó jẹ́ tó wù ẹ́ ló fẹ́ fi mí rọ, máa rọ́ lọ.
Mami, it's okay now.
Máa rọ́ o.
Mami, it's okay. Ẹ ti fẹ́ kí mi náà máa ro tí ò kí n rò.
Máa rọ́. Ìkan tó kù rè, ṣé wàá kúkú mu?
Mami now, please.
Ṣé wàá kúkú mu?
Ẹ jọ̀ọ́ now.
Ṣé wàá kúkú mu? Wá mu o.
Mami, ẹ jọ̀ọ́. Mami, ẹ jọ̀ọ́, please. Ẹ pè mí nìkan náà mo jọ̀ọ́, please, ẹ jọ̀ọ́. Máa dúró, máa dúró fún mi, please, ẹ jọ̀ọ́.
Irú àtìgbà níbo?
Ẹ jọ̀ọ́.
Ọ̀nà wa dà.
Mami, jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ṣó fààyè irú àtìgbálẹ̀ ni?
Mami, please Àná, mami, àná, àná ò ní jẹ́, ẹ jọ̀ọ́ now, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kó kúkú mú wọn náà.
Ah, ọmọ, bí mo ṣe ń gbé ẹ, ó ti bà mí lẹ̀ o. Ẹ yẹ ká wábì kan bí ká sáré mú small chance.
No now, a kàn lè wá bí nearby hotel.
Hòtẹ́ẹ̀lì wo? Hòtẹ́ẹ̀lì jìnnà, gbogbo hòtẹ́ẹ̀lì bíi náà ti mọ̀ mí bí nǹkan ajẹwọ́ àti ìsanwó.
Rárá now, there is nearby hotel
Ọmọ wọn gbogbo ìjà sáré mú kan mọ́lẹ̀ ń bí.
Má jà ṣe kínní inú mọ́tò náà.
Ọmọ, màá dá inú ìtumọ̀ mo ní kan tí mú mi mọ́lẹ̀. Ah, kí ló ń ṣe ẹ́? Ó yá, ó yá, ó yá, ó yá. So now, ẹni sọ̀rọ̀ ẹ má ti sọ̀kalẹ̀.
Oh fuck! For real? Ah! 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 Fuck. Oh my God! Oh my God! Ah!
Ṣe rí, tèmi náà fẹ́ sọ ni pé lágbára tí bá máa fi dé lálẹ́, ó yẹ ká lè fẹ̀jà sí ọ.
Àmì o, ṣáàjọ má pẹ́ kó tó dé. Gbogbo nǹkan tó bá ti ṣe, tágo 7 bá ti lù, máa bọ̀ nílé.
Ẹ màámi, mi ní pẹ́ dé, bọ̀ àdúrà kan tí mo fẹ́ jẹ́ kẹ́ máa gbà mí gbà ń sìn ni pé mi ò fẹ́ jẹ́ kí èní kó dàbí tàná yẹn, kọ́lọ́n tiẹ̀ jẹ́ kán tiẹ̀ sanwó èní.
Wọ́n á sàn tèmi, kò ní dàbí tàná lágbára. Irú àná yẹn àní rírú ẹ̀.
Àmín, àmín, àmín.
Ọkọ mi, gbogbo iṣẹ́ tó bá ṣáà ti ṣe dàgò 7, máa bọ̀ nílé o.
Àná ẹ̀yin Ẹ náà mọ, ẹ mọ màmí náà.
Máa bọ̀ nílé o. Ó ti tó o.
Ẹ mọ̀ pé mi ń pẹ́ ń tà.
Kí n gbọ́ tó wí ẹ wá rí pé lu ìtìdójú kejì ngbẹ yóò ṣiṣẹ́ tọmọ ọlọ́mọ ó bòóde ńlẹ́ látàárọ̀ tí ó ṣe wàhálà, tí ó ṣiṣẹ́ tó tún máa pílíìdì láti tún rí owó gbà. Irú lọ́dàdó òsì ewó nìyún o tó wá ní ọ̀rọ̀ owó gbàràgbàrà ọlọ́wọ́ o ò ní ṣiṣẹ́ dànù o. Ṣé ẹ mọ̀ pé irú tó ṣẹlẹ̀ ọmọ mọ̀ wá.
Ẹ wo màmá, ó ti tó, tètè má lọ, má lọ, màmá ẹ.
Ká máa dúpẹ́.
Ayé ti bàjẹ́, ayé ti bàjẹ́.
Ká máa á lọ láyọ̀, á bọ̀ láyọ̀, á dẹ̀ kó wálé. Ó ti tó, màmá. Ẹ ṣeun mà.
Ọkọ mi.
Ẹ ṣeun.
Bad girl.
Bó ṣe wà ní.
Just feel me like this, you just make me warm.
Ẹ má worry. Ẹ pẹ̀lẹ́, mo mú èkì ẹ warm.
Ah, for real.
Ó ti pẹ́ tí mo ti swim last o. Nígbà tí yàn lọ sí swimming lélẹ̀ náà á lò bẹ́ẹ̀.
But for real, no, ẹ̀yin náà do na your bad.
Ah, báwo ni? Ṣé mo rí 5,000 lọ́wọ́ ẹ̀?
N ò ní 5,000.
Ah, báwo ni irú ẹ̀ ṣe máa lò ní ₦5,000? See, má worry. Ó ní package kan tí mo fẹ́ ṣe, tí n bá ti ṣe máa fún ẹ 50K.
Ẹ n ò ní 5,000.
Ah, kí ló ń ṣe ẹ náà? Wàá ṣe ló ní ₦5,000 lọ́wọ́, kí ló ń ṣe ẹ náà? Máa fún ẹ 50K, má worry now.
Ọ̀rọ̀ yìí ń bọ̀rọ̀ mi. Mo ní wọn ò ní.
Hey, shut up jọ, kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́? Ṣé nígbà tí mo ti wá bá ẹ, o dẹ̀ ń raise voice, kí ló ń ṣe? O ti ń pariwo now. What's wrong with you? Ṣé o mọ̀ mí, ṣé o mọ̀ mí ládùúgbò yìí?
Nígbà tí ní àìmọ̀ yín rí náà mo fi ní 5,000.
Mo ní kí n help life ẹ, o dẹ̀ sọ pé ó ní 5,000. Tó bá tún sọ pé ó ní 5,000, mo lè slap ẹ. Kí ló ń ṣe ẹ́? What's wrong with you?
Ilẹ̀ Orí kí ni tí mo ní ìlò lọ.
Àgbá etí ẹ̀ yẹ. Ṣé ah, o dẹ̀ wá ń raise voice ẹ̀ sí mi, kí ló ń ṣe ẹ́?
Raise voice, ṣé mo raise voice?
Mo dẹ̀ tún sọ, ó dẹ̀ tún raise voice ẹ̀. What's your problem? Kí ló ń ṣe ẹ́ ń bíbá?
Ah, mo fún yín níyùn ni o. Tẹ bá délẹ̀ kejì wò. Tẹ bá délẹ̀ kejì wò.
No, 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 o ṣe kí ni? Are you normal? Who are you?
Ẹ ní sùúrù náà, bọ́bọ́ yóò ṣe nǹkan fún mi. Mo rí pé mi ń bọ̀ nsìn. Ẹ kàn harass bọ́bọ́ yẹn.
Who are you?
Who am I how now?
Who the heck are you?
Mi ò understand kí ni intent.
So ìwọ́n sọ fún mi pé tí máa gba etí ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Kí ló fẹ́ ṣe?
Kí ni reason tẹ̀ ṣe máa gba bọ́bọ́ yóò ṣe nǹkan fún yín?
My friend, sórí o ní láti calm down. Mo ṣe ń wò ẹ́ yìí, ó dàbí àwọn maid kan tó ń ṣiṣẹ́ bíbá or house boy or housekeeper. So step aside.
Hey bro, I don't care. I don't care. Ẹ má fọ ọkàn wọ̀ ẹ̀ mọ́. I don't like it. Kí ló ṣe kí ni bọ́bọ́ yìí ṣe fún ẹ?
Àbọ̀ abálọ̀rọ̀ tiẹ̀, wọ́n sọ pé tí máa gba etí ẹ̀. Tí máa gba etí ẹ̀ lè
No, wait, wait. Ẹ kí ló fẹ́ ṣe?
Mo fẹ́ rí tó fẹ́ ṣe. Mo fẹ́ rí tó fẹ́ ṣe.
Kí ni bọ́bọ́ yìí ṣe fún ẹ náà? Kí ni bọ́bọ́ yìí ṣe fún ẹ? Ìkànnì kí ló ṣe fún ẹ? Bọ́bọ́
Ẹ̀yin guys, ẹnu gbẹ. Òun náà ni mo fi ń sọ fún ẹ̀yin guys pé ẹ bá mi jí gbogbo ọkàn tó sùn lọ ò, mo fara mọ́. Èmi fara mọ́ fine girls, mo fara mọ́. Ẹ bá mi sọ fáwọn tó ti expire pé kọ́ wọgbó, mo fara mọ́.
Èmi fara mọ́ fine girls.
Mo fara mọ́. Kò yé yín. Ẹ bá mi wá àwọn ọmọ gidi wá. Ṣe àwọn àjà mi ò, àwọn ọmọ buffet tó yẹ pé débẹ̀ kó bu tiẹ̀ mi wá. Private dinner ni mo fẹ́ jẹ báyìí. Ọmọ sún etí ń dùn ẹni. Ìwọ wá ń kọ́ báwo? Bóyá ìwà ẹ má wo. Ẹ má ẹ ṣé máa wọ́n tí wọ́n bá gbá fóònù mú lórí social media tán máa ń paint yẹn. Bóyá ìwà yìí tó bá nu makeup ó máa bú sẹ́kún ló dàbí eégún ni. Tí bá fẹ́ run kínú mi dùn gan. Àwọn eléyìí odò ni wọ́n. Àní kẹ́ bá mi wá jàkúsì. Ó ya wèrè ni. Ẹ bá mi wá jàkúsì tí màá máa dáwọ́ ẹ̀ nú ẹ̀. Kì í ṣe àwọn odò àwọn sí ìjẹ́ pé tó bá wọlé báyìí ó mọ̀. Irú eléyìí bá dúró sórí kọ̀ǹpútà, kọ̀ǹpútà máa búlò ní pé ọkùnrin tó ti gòńgòń mọ́. Ẹ bá mi wá wá àwọn ọmọ cháchá tí a rọ̀bà tí máa máa tí a rọ̀bà wọn. Mo dà yẹn ń wò yín, mo láṣìírí kan tí fẹ́ sọ fún yín o. Oyè oyè, mo lálàpórí yín ò pè. Tó fi tún jókòó síbi ìtìjẹ́ sọ̀rọ̀ lọ ní.
Hello? Ẹ̀gbọ́n ní àwọn òfin wà sínú zero ẹ̀ mọ́. Baby, please come and go.
Àlọ́rọ̀ tiẹ̀ ó ti là ló jẹ́ bẹ́ẹ̀ kó tí lọ́rú ẹ̀kọ́ oyè ni.
Tí wọ́n sì jẹ́ lówó ni.
Gbéra, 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 gbéra.
Gbéra dànù.
Gbéra, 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 gbéra.
Káàbọ̀ ya wèrè ni.
Gbéra, o ti pẹ́ jù.
Ọmọ dáadáa bẹ́ẹ̀ rí. Wọ́n wọ ṣàṣà tó ń ta ọ̀pá kan ní 150. Ẹ tún rówó ra 4 yard.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo bí ẹ gbọ́ tèmi, àlàyé. Èmi ò sọ wípé kẹ́ ẹ má wọ ọmọ tó ṣe cha-cha-cha àbọ̀ ọmọ tó ṣe cha-cha-cha. You understand? But as a medical practitioner, Tàdéjọ́ wa papọ̀ kò ní dá kí n rí òótọ́ lẹ̀ báyìí kí n má sọ fún yín. Àtọmọ tó yẹ cha-cha-cha àti tó yẹ cha-cha-cha, kò sí ètò kọjá infection o. Ẹ rọra ṣe o, àlàyé, ẹ rọra ṣe o, ẹ rọra ṣe o.
Doctor. Àlàyé, ẹ má worry jàre, ẹ jẹ́ ń gbélé délẹ̀. Bàbá máa protect ara wọn, má tán rẹ.
Protection, àlàyé ló protection.
Bá kọ́ àwọn ọmọlé wọlé báyìí, tó kọ́ àwọn ọmọ yẹn wọlé, bàbá gan.
Àbọ̀ ẹ̀wá ó ya wèrè ni tó bá dúdú. Ẹ wèrè wèrè, ó dúdú dàbí ìnàkí àfi bíi bẹ́ẹ̀ ló bẹ̀. Kí ni problem life ẹ? Ẹ gbé yẹn lẹ̀ kí máa lo condom, direct line lèmi ń gbà.
Bàbá ò lè lò láyé.
Ṣe tó bá fẹ́ call, ṣo bá fi kọ sẹ́nu ẹ̀?
Rárá bàbá.
Ẹ̀hẹ́n, direct line ló láyè. Ní tí mò ń tà láti sọ fún yín pé àní fún mi láwọn ọmọ ṣẹlẹ̀, ọkùnrin tí ò bá ti já, òun náà máa já dànù. Èyí tí ò bá ti sún, òun náà máa sún sí gbòòrò. Ẹni tí ò bá ti mọ̀wé nìkan kọ́, kí ṣe pé èèyàn tó bá mọ̀wé ló mọ̀wé. Èmi mọ̀wé àwọn obìnrin ni mi ṣe ń gbóbìnrin tí dẹ̀ ń gbóbìnrin tí ń wá wọn mọ́ra, tí mò ń dà wọ́n nígbà tí fẹ́ dà wọ́n, tí mò ń gbé wọn wọlé nígbà tí fẹ́ kán wọlé, tó ń jókòó nígbà tí bá fẹ́ jókòó lé wọn lórí, tó dẹ̀ ń sún sọ̀ nígbà tí bá fẹ́ kán sún sọ̀ ọ̀hún.
Àlàyé, alákòóbá làwọn eléyìí wàá kó bá yá àdìrẹ́ ó dà, mo ti gbọ́.
Èmi ayé infection ò ní da, affection lèmi mọ̀. Ìwọ máa wá infection, mi ń wá affection kiri.
Ẹ jẹ́ kó kó bá yín.
Ọkùnrin, jẹ́ kó rí yín máa pé èèyàn ò gbọ́dọ̀ máa sùn lórí obìnrin kan jù. Ẹ̀yin náà wo tó sọ́n sí wọn ní population obìnrin pọ̀. Tí èèyàn ò bá ń ṣèkà, tí èèyàn ò bá ń ṣèyàn burúkú, obìnrin lọ bí 7 million, ọkùnrin lọ bí 2.5. Báwo ni equation ṣe fẹ́ balance? Ẹ̀yin gangan náà ń pè ní Mr Balance. Ẹ bá ti rí mi, ẹ máa wo balance lọ nìyẹn.
Ọ̀dà, ẹ máa balance lọ. But any
Ẹ wá aṣọ ọ̀hẹ́ o ti ń dá wọn.
Ayé, ayé àkàmọ̀rà, òbírí láyé, ayé anamọ́nàyé. N tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ẹni tí ń ṣiṣẹ́ kárakára kò lówó, ọ̀lẹ míì á sì máa lówó. Tálákà míì kò lówó, ó lálàáfíà. Olówó míì kò lálàáfíà. Ayé. Tí n bá wá sọ fún yín pé wọ́dà ni mí ńkọ́? Ìkan lára àwọn wọ́dà bíi gangan ni mí.
Ẹ wo, àsìkò tí mi ti fẹ́ tó o, tẹ̀mí ò mọ̀ pàdé tẹ jókòó tẹ̀ ń ṣe o. Ṣe fẹ́ gbàjọba ni? Àbẹ́rù pé ẹ lè sá lọ ń bí? Ẹ lè sá lọ o, ẹ lè sá lọ, èmi kọ́ mo rán yín iṣẹ́.
N tó ṣẹlẹ̀ sí mi lọ́jọ́ kìíní àná.
Ṣó ti jẹun ẹ? Ẹ ṣe wá ba gbogbo ẹ̀jẹ̀ báyìí náà, kí ló báyìí?
Come and eat.
Ah.
Do like it.
Má ṣe. Ó ti tó, ṣé wàá fi gbogbo ẹ̀ ránu báyìí? Wá tí ẹ fi poshness díẹ̀ sí i, àbí báwo?
Àbí mọ̀.
Ọlọ́run má jẹ́ kó yí ọrùn yìí pa. Ti dá. Ó ti tó.
Not.
Má ṣàgídí ẹ́.
Don't work.
You don't worry, báwo yẹn a fẹ́ ṣe nǹkan fún àwọn àtúmọ̀ báyà lágídí. Ó dá, má bínú. Kò sí nǹkan tó ṣe wò. Àwọn ọmọ oúnjẹ yìí. Kò sí tó ṣe ọkọ mi. Gbà. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Má tú dànù. Ọlọ́run ti sú mi. Kí ló gbélé báyìí? Ti sú mi.
Ọlọ́run, gbogbo báyìí ti sú mi. Jọ́ mo fẹ́ ṣe gbogbo ilé dà báyìí. Ó dé ṣàánú mi. Èèyàn kan tí mo tún gbé kiri ó dé jó. Ó dé ronú àánú ẹ̀, kò tiẹ̀ ṣàánú fún mi. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ó ti sú mi, ó ti sú mi. Ó ti sú mi. Kí ló dé báyìí? Ah! Ó ga o! Ó ga o! Ó ga o!
Adìẹ tó fẹ́ wọ̀. Èmi ló pa ní kọ́míìsì kan wà.
When I was in school.
Ah, ọmọ mi tí ó ti. Ìwọ mú kinní kọ. Kí ló dé?
Wàá
Ọlọ́run ọba o, ìkúnlẹ̀ àbíamọ o, sọmọ ìkọ́ yìí. Ẹ wọ́n gbẹ̀gbá mi. Bọ́lẹ̀ tún bọ́lẹ̀ bọ́lẹ̀ ọ̀tán. Bọ́lá rẹ̀ Ọlọ́run ẹ gbà mí, ìkúnlẹ̀ àbíamọ o. Ìkúnlẹ̀ àbíamọ o, ìtọ́jú mi rí lásìkò ìkọ̀tẹ̀ ńlọrùn. Níbo là á yà sí báyìí? Àánú ìyá rẹ̀ mọ̀ ṣe mí o. Àánú rẹ̀ mọ̀ ṣe mí o. Ó ti jájà, ó ti jájà, ó ti já. Ẹ dákun, ṣé Bọ́lá kọ́ yìí ni? Ẹ dákun wá bá tani ó ti àti ó tiẹ̀ bá bú wèrè, tani ó mú wèrè Bọ́lá? Ọlọ́run, Bọ́lá jájà, Bọ́lá jájà, ìkúnlẹ̀ àbíamọ o. Orí mi o. Bọ́lá.
Ilé eléégún lorò ń gbà lọ. Àṣàbí ọ̀jẹ̀ kí ló ní á wí.
Ẹ kú jókòó ma.
Ẹ jèrè.
Ẹ ra mọ.
Wọ́n Àjọkẹ́.
Ma.
Dákun wá. Jókòó. Dákun, sọ bínú pé mo fẹ́ gba àkókò rẹ díẹ̀?
Rárá ma.
Ah! Ọmọ ga o. Àjọkẹ́.
Ma.
Sórí ọ̀rọ̀ tí mo fẹ́ bọ́ ọ sọ yìí, ọwọ́ òsì ni kò fi sí má fi jẹun. Dákun, gbogbo bí mo ṣe rí ọ pátápátá, inú òkùnkùn bírímù bírímù ló wà, kò sí mọ́lẹ̀ kan. Àwọn òbí rẹ̀ ń kọ́nà?
Wọ́n ti ṣàìsí.
Àwọn méjèèjì? Lọ́wọ́ mọ̀ sí kú ìsinmi fún wọn o. Àbájọ. Yóò rí bẹ́ẹ̀ nígbà tí ìyá kú, tí bàbá kú, talẹ̀ ni àtúnfọ̀rọ̀ lọ. Ṣùgbọ́n mo fẹ́ gbà ọ́ ní ìmọ̀ràn kan. Mo fẹ́ kó o lọ sí ilé yín bí tí wọ́n forí rẹ̀ sọ. Tó o bá lọ, ìmọ̀lẹ́ ọ̀tàn sí gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí. Òkùnkùn yìí ti pọ̀ jù. Ìgbà wo ló ti lọ lé gbẹ̀yìn?
Ilé.
Àjọkẹ́, Àjọkẹ́, ṣé orí ń tó sọ ayé ọmọdà ṣọ́tàn báyìí ṣọ́ parí? Ẹ dúró náà, kí ni mo ṣe yín gan-an kò yé mi. Irú ìròrí wo ni máa bọ́ sí yín lórí tó jẹ́ pé tẹ́ bọ́yá bẹ́ẹ̀ bá ti kàwé díẹ̀ àbẹ́ ìjàjà ní owó kan lọ́wọ́, ẹ máa wá sáńlé ibi á ti bí yín, níbi tí wọ́n ti bí ọ, tí wọ́n ti dẹ̀jẹ̀ lé ọ lórí. Oṣó ilé àjẹ́ ilé ọ̀pá ọjẹ́ ń bọ̀ wà léwe. Àmọ́ ńgbà bá ti di pé owó kan dọ́wọ́ yín, ìgbà náà lẹ́ máa rò pé oṣó ń bẹ, àjẹ́ ń bẹ, lẹ́bọ̀ lóògùn kan wà. Èmi ò ní òṣòṣó ń pé òṣàjẹ́ o, àmọ́ nílùú tẹ̀ ń gbé náà ṣé òṣòṣó ni àbájẹ́ ni òsì ń bẹ̀. Ẹ́ mo wá pè ọ́ pè ọ́ pè ọ́ pè ọ́ pè ọ́ lórí aago. Nígbà mo sì pè ọ́ tó sú mi, ebi mo dà sí ọ̀la.
Olórí ẹbí.
Ẹ wọn fẹjọ́. Kí ló máa wí nísìn tí ò ní jáwíjàre? Àwíjàre mi lọ́wọ́ àrùn tó wá wà nílẹ̀ yìí. Ìwọ ò mọ̀ yìí pé òòṣà táwa ń bọnú ilé yìí, ò mọ̀ pé létí ọ̀fẹ́ ni. Bọ́ bá ti kíyèsí pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ sọ́mọ kan nínú ọmọ nílé yìí, gbogbo ẹ̀jẹ̀ inú ilé yìí, tó bá kíyèsí pé nǹkan kan ó ṣẹlẹ̀ sí, yóò ti pè wá sákíyèsí. Á sì pe onítọ̀hún pé ọyá lọ́ọ́ mójútó bí báyìí. Ebi ń tá a rí tá a pè ọ́ sínú. Kápò ọba gbé aago ńgbà náà ni gbogbo ohun tó yẹ ká ṣe bá sì ṣe é, wàhálà yìí ò ní dé bá ọ. Ebógun ọ̀hún ló sì ti jẹ́ ọjà yìí. Ogun ọ̀hún wá jà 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 wo bí ó bá ọ dé. Àbí? Mà ṣe o. Àmọ́ ọba ni o, kò ì bàjẹ́ o, tó rábí àmọ́ ìbínú tán. Kò sì sí bí mo ti lè wù kí n pé mo bínú tó, n ò lè bínú sí ọ délẹ̀. Àmọ́ ẹ kọ́kọ́ fara lélẹ̀, ẹ wá nǹkan jẹ, ẹ ká àwa àtẹ̀síwájú. Gbogbo ohun tó yẹ kó ṣàní àṣẹ tó yẹ ká ti ṣe, á bẹ̀rẹ̀ sí. Ẹ àmọ́ pé ẹ jára mọ́ ní tẹ́ ń ṣe kíákíá.
Wọ́n fún akọ́kọ́ ayé chicken, àwọn chicken and chips.
Lọ fún ẹ chicken and chips níbi tó wà ẹ̀. Ọ̀gbẹ́ni oṣù pàtàmọ́ jàre kó pàtàmọ́ kó jókòó dáadáa.
Ẹ̀gbọ́n, kí ló ń ṣẹlẹ̀?
Lórí èwo nìyẹn?
Báwo tiẹ̀ níṣẹ́ ń gbúrò ọ̀rẹ́ yín?
Ọ̀rẹ́ mi wò ń bẹ̀, àwọn ọ̀rẹ́ mi pọ̀, àbúrò mi dẹ̀ pọ̀, èyí tó kàn wúlò nù wọn àtọ̀rẹ́ àtàbúrò ni ò fi bẹ́ẹ̀ pọ̀.
Adé, of course.
Adé ẹ kí ló ṣe é wà níbi tó wà.
Ṣé nǹkan tá a jọ sọ nìyẹn? Àtijọ́ sọ̀rọ̀ àti pa àti kún pé nǹkan tẹ́gbọ́n ṣe ò dáa. Adé ọ̀rẹ́ wọn, for that matter, wọ́n mọ̀ wọ́n ṣe gbé débẹ̀ náà. Mo ò dẹ̀ sọ nǹkan kan, ó dẹ̀ wà lẹ́wọ̀n.
Ó tọ́ ni ẹ̀gbọ́n, Adé for that matter, ọ̀rẹ́ gbogbo wa ní náà, bó tó bá ti jẹ́ pé ìtẹ̀ jù wá lọ, ó wà ń bẹ̀ yẹn látọ̀jú ẹ̀ tí ẹ̀ wá nǹkan ṣe sí ẹ ní connection náà, ẹ mọ̀yàn náà, ẹ lè jókòó sí ibà ẹ̀ tẹ̀ ṣe ní tìǹtì kó dáa o.
Ẹ ntẹ́ méjì ń sọ ò lè jọ mí lójú, ẹjọ́ ń lògùn náà ni ẹ ti kọ́kọ́ lọ sínú.
Ọ̀dọ̀ jẹ́ kí èmi bọ́gò tèmi gbà yẹn ṣé tán.
Ẹ ó dà, ẹ jẹ́ n bi yín ní ìbéèrè kan. Ẹni mo mọ̀ ọ̀yàn, ẹ má gbàgbé para èèyàn tẹ́ni mo mọ̀ yín connection ara ẹlẹ́yin náà wà ó, ẹ rí nǹkan ṣe o.
Yes, of course.
Jọ ṣé mo jọ gọ́vnà tó ṣẹ̀ṣẹ̀ joyè tó máa lóun sign pardon fáwọn ẹlẹ́wọ̀n kan tó pardon àbí president àbí ẹ máa ń pè ní presidential pardon kankan, ṣé mo jọ? Ẹlẹ́ǹkejì, kí ni mo lè ṣe sí i? Wọ́n ti dájọ́ nìyẹn, ó dẹ̀ ti lọ nìyẹn, ká dẹ̀ gbà kó bá tún jáde tó bá fẹ́ máa continue àtúnṣe kí ni àfọ̀ tún fọ̀nà mí hàn. Ẹ wá rí wọ́n ní ọ̀nà tèmi fi hàn àtìmọ̀ tí mo fún ló gbé débẹ̀. Ọ̀nà tó máa ń tọ́ gbogbo wa sí gbogbo, ó dẹ̀ nílé oríṣiríṣi, bó ṣe ní flat ló ní police station ló ní gbogbo ẹ̀. Ibi tó bá wù ẹ́ ń bẹ̀, tó bá ti fọ̀nà yẹn hàn ẹ́, ilé tó bá wù ẹ́ ló máa wọ̀. Ilé tó wù òun nínú mọ̀ràn tí ń fún ló wọ̀ yẹn.
Ẹ̀gbọ́n, ẹ máa gbọ́ tèmi. Àgbẹ̀ tó ra ní báyìí ká má tọ̀rọ̀ ní bá sọ̀rọ̀ o. Àwọn ọmọ tẹ́ ń gbà wá yóò wà òkè náà. Òun lẹ gbàgbàgbà ń sẹ omi tó dé ń sẹ lè ṣe ní tìǹtì, kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tẹni tó délé ńlá rí o, àmọ́ tẹni tó ń bọ̀ o.
Ẹ̀ẹ́n tó ń bọ̀ lọ́la yẹn máa kàn wọ́n náà. Mo ṣe ń bọ̀ lórí ọ̀rọ̀ tiẹ̀ o, sùúrù ni o jẹ́ àpín kó lè tó. Jọ̀ọ́ jẹ́ kí n bí ẹ́ ń béèrè, níjọ́ tó ti ní mò ń fún nímọ̀ràn. Ah, lórí àwọn ọmọ obìnrin kẹ̀dẹ̀rẹ̀ èmi ń nà wọ́n, mo ń kó wọn, mo ń ṣàwọn. Bí n ṣe wà ẹ́, tó máa ń sọ̀rọ̀ pé kọkùnrin ṣọṣe ṣọṣe, àrùn nìkan lẹ máa ń rò. Mi ì lè náwó sókè pé mi ò rán àkúdá àyà rí. Torí tèmi bá ti mú wọn báyìí máa ń gbá wọn bọ ni. So mi dẹ̀ mọ̀ bóyá ètò ti kú tó wá bò mí ní irun rúnrún ìsunrún tòmí, ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹlẹ́ǹkejì, ǹjẹ́ ẹ gbọ́ nínú ìtàn rí pé mi bọ́mọ tèmi sùn rí? Kò pọ́síbù, mi lè ṣe yẹn, ìgboro ti dùn jù pé máa máa wọlé lọ. Tó yẹ ń sìn ìmọ̀ràn tó bòun nìyẹn. Ọbàdàn wa ń sọ̀rọ̀ pé tẹni tó dé la rí ìwò yẹ kó sọ̀rọ̀. Ṣé mo pé tí máa wá sọ hospital ẹ, àwọn obìnrin ni máa ń rí tó pọ̀ tó máa ń treat, tó bá kọkùnrin wàá rí fáwọn síbòmíì.
Ẹ nà Iṣẹ́ mi ni mò ń ṣe náà.
Wèrè ẹ.
Ok, ṣe rí ṣe gbọ́ ní bá ti ń pa mi.
Ẹgbẹ́nu sáwọn àṣírí bọ̀ wá tú. Òèrè tó bá ti lọ́kùnrin ló máa ń rì fún àwọn obìnrin tí wọ́n bá yà ti ṣe arúgbó nìkan ló ń tìrìtì.
Ẹ má yí mọ́ bò mí.
Mo ń imagine kó jẹ́ èmi mo wà bẹ́ẹ̀. Ṣé bẹ́ẹ̀ ṣe máa ṣe náà nìyẹn?
Farabalẹ̀. Tó bá wà ń bẹ̀, bọ́n ṣe máa ṣe nìyẹn.
Ẹ tiẹ̀ dúró náà, jọ tó lọ́lọ́run pẹ̀lú bó tiẹ̀ ṣe wà lé ṣé òjò ẹlẹ́wọ̀n wo bó ṣe rí.
Èmi ẹlẹ́wọ̀n.
Ọlọ́run wo bó ṣe rí jẹ́ ní oṣù onímìíràn lé kò kàn wọ àwọn tó wà mẹ́gan wọn dán jù ẹ lọ àbó ya wèrè èmi mo máa fira mi wọlé ẹ kó papọ̀ mi gbogbo yín.
Àsọ̀bàjẹ́.
Ẹ ẹ ẹ rí ẹ kó rà lọ ra méjì.
Àsọ̀bàjẹ́ iná ló àsọ̀bàjẹ́ yìí ló bá yìí jẹ́.
Èmi sàsọ̀bàjẹ́ kò ní dáa fún ẹ máa dọ̀tí sí ẹ lára. Ẹ rọrọ lọ.
Dókítà màlẹ́ sọ.
Ẹ ń gbọ́dọ̀ dókítà sí pẹ̀lẹ́ kó papọ̀ mi.
Wọ́n dẹ̀ máa mú yín gbòòrò. Wọ́n máa mú yín gbòòrò.
Ráwọn wèrè.
Níṣó níṣó níṣó. Ẹ wo bí ṣe pé ẹ̀ṣẹ̀ máa kó nǹkan, mo mọ̀ pé ẹ̀ tó kó nǹkan tiẹ̀ tún máa nídìí.
Wọ́n dẹ̀ ṣì máa mú yín gbòòrò.
Ọ̀rẹ́ ò rí wọn, eléyìí dàbí ajá dúdú, ó dàbí ọmọ ajá. Àwọn wèrè wọn wà kó pẹ̀lú different colour, àbó òríran nǹkan, ó dàbí ọwọ́ aáyán ẹ tí ẹ wọlé, ó dàbí ewé ìgboro. Wèrè ó lọ lògò tí ò jọ òrìjìnà àwọn ọmọ wèrè. Tí bá kọ́ nǹkan ọmọ bí tí màá lọ àwọn alágbo wọn á wọ̀ ṣe ẹ̀ máa tún sẹ̀tì ẹ̀ fáwọn obìnrin. Mo kọ́ṣẹ́ lọ́wọ́ bọ́ọ̀nì pé.
When I was in Cambridge. Yes, Cambridge mo lọ now. Kí ni? Mo wá ka Oxford. Ẹ kódà mínísítà ni prof wa. Yes, mínísítà ni prof wa. Wo tó bá fẹ́ rí ìwé mi. Corona ti yá ìwé mi. Corona ni mo yá. Corona, yes, corona ni mo yá.
Ọ̀bàrà ọ̀bàrà ṣiṣẹ́ là ọmọ Ọlọ́fin, ọ̀bàrà ẹni ìṣẹ́ńṣẹ́, ọ̀bàrà ẹni ìyà ń jẹ, ọ̀bàrà tí ó rọrọ̀ kálẹ̀ ó tó lẹ́, ọ̀bàrà òbòdí ìdí ọ̀mọ́lé ìdí ọ̀mọ́lẹ̀, ẹ̀jẹ̀ kankan ilé yín ó ta yín díẹ̀. Àjọkẹ́.
Bàbá.
Ọ̀rọ̀ tí mo kọ́kọ́ sọ ńgbà tó dé lẹ́ẹ̀kan náà ní Fátún tọ́ka sí. Kí ló dé tí kankan lé tí yín ò tiẹ̀ kí ń ta yín rárá? Kí ló dé? Ó rí òòṣà tí ẹ̀yin ń wò tó jẹ́ òòṣà ìdílé wa. A máa bọ òòṣà ìdílé wa yìí lọ́dọọdún. Òòṣà yìí a sì máa dọ́wọ̀ fún gbogbo wa nù ìdílé. Yàtọ̀ sí pé èmi jẹ́ babaláwo tí mo yà sídìí iṣẹ́ Ifá, òòṣà yìí náà ni gbogbo wa gbẹ̀mí lé. Àwọn tó wá gbọ́n tí wọ́n wà ń dálẹ̀ bíi tiyín o, àwọn a máa dígbà wálé tí wọ́n ó tún wá dọ́gbọ́n bọ. Àwọn míì á sì tún fowó ránṣẹ́ wọn àdàníyàn tí pé ẹ bá wa bọ́. Gbogbo tí wọ́n bá sì fẹ́ kó rí bẹ́ẹ̀ ni ó ṣe rí. Yàtọ̀ sí pé tẹlẹ́sìn tẹ wá lọ gbèrú. N ò pé ẹ má ṣẹ̀sìn o, n ò pé ẹ má ṣẹ̀sìn o. Àmọ́ ìmàle ò pé mọ́ṣòro lórin táráyé ń kọ. Kálukú ò ní forò ìdílé rẹ̀ lẹ̀ láì ṣe. Èrì náà ní Fátún tọ́ka sí yìí o.
Olórí ẹbí, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Nǹkan ti bàjẹ́ kọjá àlà. Ẹgbẹ́ ẹ̀rọ ọmọ eré tó dáa, ẹ ṣàánú mi. Gbogbo ohun tó bá yẹ kí n ṣe, ẹ jẹ́ kí n mọ̀, máa ṣe. Ẹ ṣàánú mi, ẹ wò.
Ẹ jókòó, jókòó.
Olórí ẹbí, ẹ gbà mí, ẹ jọ̀ọ́.
Ó rí kò bàjẹ́. Gbogbo ohun tó bàjẹ́ ní ọ̀dà. Lójú àwọn tó nílẹ̀, lójú àwọn tó bí wa. Ẹni tí Ifá ń jẹ́ kó yé mi ni wípé ká tó ṣe ohunkóhun, òòṣà ìdílé òun la kọ́kọ́ bọ̀.
Ó dáa, máa bọ̀.
Ọ̀bọ̀.
Máa bọ̀.
Ó rí tó bá ti gbà pé ó bọ̀ òòṣà òun, yóò wúlò fẹ́mi náà. Àjọbọ náà ni. Torí ń bá mú wa dédé òòṣà ń tí ń dun èmi náà lọ́kàn, òun ó bó òòṣà sọ. N ò jìyà mọ́. Ẹlẹ́dàá là wí fún. Bí èèyàn bá wí fẹ́ da ẹgbẹ́ ẹ̀yọ́ ọkàn kún. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ á lọ tú ẹ̀dùn ọkàn wa fẹ́ ni ó ní wá. Bàbá wa padà dé, Ifá wà tọ́ wa sọ́nà tá a bá ṣe.
Ẹ ṣé bàbá, ẹ ṣé olórí ẹbí, ẹ ṣé o.
Awo ọ̀dàǹgbẹ̀dọ̀ òòṣà kì í yín o.
Ẹ ṣeun.
Ẹ kú kọ́ mọ́ bàjẹ́ tẹ́ ẹ ṣe o.
Ẹ ṣeun.
Òòṣà jága ọmọ rẹ Àjọkẹ́ lọ́wọ́ bá o, ó sì sá gbàmígbàmí tọ̀ ọ́ wá. Lóòótọ́ ni gbàmígbàmí ó sì yàgbà, ẹranko ń lé mi bọ̀ yọ ọmọdé. Gbogbo ń tójú rẹ̀ ti rí pátápátá, ó ti wá mọ̀ pé ilé làbọ̀ sinmi oko. Torí bí tí màá rírẹ̀ wọ́n lóhun abí wọn mọ́ kì í wù wọ́n, tẹni ẹlẹ́ni ní yá wọn lá. Ọmọ gọ̀gọ̀gọ̀ ń pa bìfó ṣàjèjì, òòṣà ó lè ní gbòbí lóàrè, eégún lé bàbá ẹni ní súnni débi re. Òòṣà jága Àjọkẹ́ ti wá sábọ̀ báyìí nísìn, Torí pé báwọn ní wọn bá ti sá lọgbà ọgbà ọgbà ni o.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbàmígbàmí ọ̀yàgbà ẹranko nílé mi bọ̀ kọ̀ wá yọ ọmọ ọdẹ. Ẹ wọ́n ti wá mọ̀ ní ìsìn. Ó lóun ò ní fi sùúrù pe sùúrù mọ́. Òun ò ní fi sùúrù pe sùúrù. Òun ò ní fẹ́ fòsùn àlọ́ràn débi pé wọ́n lọ rè gbádìyẹ òté ńlẹ́gẹ. Ó ti wá mú adìyẹ rẹ̀ wá pèsè rè. Kọ́ ọ gbọ́ ni o, abodìyẹ rẹ̀ rèé, adìyẹ apèsè torí òkòkò bìyẹ̀lẹ̀ lọ́jẹ́ bádìẹ bá tẹlẹ̀tẹlẹ̀ yóò rí retí ń wá. Gbogbo rẹ̀ tó ti nù jẹ́ ó tó lọ́wọ́ o. Torí wípé ó ti mú iyọ̀ wá kọ́rọ̀ rẹ̀ ó dayọ̀. Ó mẹ́po wá kó o fi pẹ̀rọ̀ sí ilé ayé rẹ̀ torí wípé epo lẹ̀rọ ayé o. Ó sì wá mú gbìn wá onímọ̀ ní pẹ̀rọ àkókò kó pẹ̀rọ̀ sí nílé kó pẹ̀rọ̀ sí lájò. Gbogbo òkó lọ rẹ̀ pátápátá kó dá padà. Gbogbo ajogun tí dá láàmú kó ṣẹ́gun fún o. Kí ó rójú kó ráàyè kó pòlé rẹ̀ ò tìrì mọ́lẹ̀ kẹsìn ọba rẹ̀ ó jókòó pẹ́pẹ́pẹ́. Adìyẹ apẹ́sẹ̀ rẹ̀ rè. Àìsòrò àìṣètùtù ká má rórí ẹ̀. Eléyìí oríire ni kó jẹ́ fún o. Ẹ̀yìn ayọ̀ ni kó jẹ́ fún ẹ̀yìn rẹ̀ rèé. Káyé wa mọ́ nàka kọ̀tán díẹ̀ sí o. Kọ́ ọ bá ṣe o. Kétùtù náà gbà. Kó jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Kó jẹ́ kó ṣe bẹ́ẹ̀ o. Kó yá àgbà lọ rẹ̀ ni o. Adìyẹ rẹ̀ rèé. Òòṣà jága jákìsì ajá tantantan nígbó olú òjé. Ọ̀rọ̀ rẹ̀ ọgbọ̀. Ọ̀dàǹgbẹ̀dọ̀ mo lọ́rọ̀ rẹ̀ ọgbọ̀.
Àṣẹ bẹ́ẹ̀.
Eléyìí ọmọ jẹ́kọ̀ọ́ fún gbogbo àwọn tí wọ́n máa ń fi òòṣà ràn wọ́n lẹ̀ tí wọ́n máa ń lọ ṣe tó wù wọ́n. Ifá náà ti sọ gẹ́gẹ́ bí ẹ̀yin babaláwo ṣe kì í. Wọ́n ní ọdún yìí wọ́n pàṣán orí ẹ̀mí wọn apàjùbà kan lò. Bọ́ba dọdún mẹ́ta òní àròkọ dédì ìrókò agúnregejege. Ẹni bá wa jòrúkọ pín ní sí alẹ́ àná ni ọba wa jàgbó tó wúwo wàkàwàkà tọpọ́dún mẹ́ta. Àwọn náà ti bá fàṣẹ sí olórí orò láyé abùfàṣẹ sí tíṣàgbà ńlá orò níwàrún. Orí wa tá à ń gbé kì ìṣẹ̀ṣe wa ni. Ìyá wa ìṣẹ̀ṣe wa ni. Bàbá wa ìṣẹ̀ṣe wa ni. Ìṣe jẹ́ bí oníkálukú tó jó òòṣà dílé rẹ̀ ìṣẹ̀ṣe rẹ̀ ni. Bẹ́ẹ̀ yẹn bá sì kọ́ tì gbogbo orun tójú wọn máa ríre. Ìwọ gbogbo òkólọ rẹ ti wá yọ bọ̀ sí fún ọ báyìí yọ padà sí ọ lọ. Ọfọkàn rẹ balẹ̀. Òòṣà jágàdá kun o. Ọ̀dàǹgbẹ̀dọ̀ bàbá kò wí wúre fọmọ rẹ.
Tó Àjọkẹ́ yóò dáa fún ọ o. Yóò rọ̀ ọ́ lọ́rùn o. Yóò dáa fún ọ. Yóò rọ̀ ọ́ lọ́rùn. Apẹ́ bí ewé àpẹ́, apẹ́ bí ewé àpẹ́, apẹ́ bí ewé àpẹ́, adá alẹ́wà bí ọ̀sùn, ají má kóǹgbẹ omi bí ewé rinrin, wọ́n bọ̀ ẹgbẹ́rú àgbàdókè o. Torí òbí múra ó da lápòpó, káṣírí ọmọ ẹ̀ má bàa tú ní àṣírí rẹ̀ ò ní tú. Àtàrẹ kó gbogbo ọmọ ẹ̀ sínú èpo, káṣírí ọmọ rẹ̀ ó má bàa tú ní àṣírí rẹ̀ ò ní tú. Àtòrí àtìjòkù ní sọlọ́rọ̀ bàṣírí, àṣírí rẹ̀ ò ní tú. Wọ́n ní gbégbé ó má gbénú gbó, gbégbé gbénú gbó ewu gbogbo. Wọ́n ní tẹ̀tẹ̀ ó má tẹ̀ ńlẹ̀ ọ̀dàn, tẹ̀tẹ̀ tẹ̀lẹ̀ ọ̀dàn ó fọmọ ẹ̀ ṣakin ọ̀dàn. Ata òkèrè tí fi ṣọkọ ojú o. Abẹ́rẹ́ ògùn gbọ̀rọ̀ tí fi ṣàtọ́nà fókùn. Látòní lọ, ohun gbogbo tó ti nù ọ́ yóò tún wá orí padà o. Ire ó wá orí, ire owó, ire ọmọ tó ń ta ìkú baálé ọ̀rọ̀, ó ti rí bẹ́ẹ̀ o, ó sì ṣẹ bẹ́ẹ̀.
Ẹ̀yin bí ẹ bá wá epo ẹ á bá fi sórí èsì tá a fẹ́ pè. Ẹ̀yin lè máa lọ, ẹ dáyùn dáwò ǹlẹ́ Àjọkẹ́, gbogbo ìgbà tí ọdún bá ti dé wọ́n máa rán ni sí ọ o. Bó o bá lè wá máa fowó rán ni o. Torí pé òòṣà jága gbogbo òran wa ní wò pátápátá.
Kódà Mo wí àbí mo wí?
Só ti yé? Bó ti rí nu ǹlẹ́ ẹ kò sí ṣòro.
O ṣeun.
Ẹ kílé o.
Yóò ju ọ ṣe o. Ò ní ṣe tí o.
Ẹ̀lẹ́.
Ò ní ṣe tí o.
Òòṣà jága bá wọn ṣe o.
Ò ní ṣe tí o.
Bá wọn ṣe o. Mọ́jọ́jú ó tì wọ́n o. Ayò ẹ nta bí ẹni nǹkan bí wọn mọ ìwú wọn tẹni ẹlẹ́ni ní yá wọn la. Ọmọ gọgọgọ ń pa bìfó ṣàjòjì òòṣà ó lè òní gbòbí lọ́àrẹ. Eégún lè bá bẹni ní sùn ní débi re. Èyí tó ti wáyìí ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀.
Ilé ayé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ lẹ́ẹ̀kan pé ìwọ náà ti fìgbà kan jẹ́wọ́ dàbí rí tó wá padà di ẹlẹ́wọ̀n. Òbírí láyé lóòótọ́, kódà bí ìlú gángan ni, torí ibi tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pára mi ò dá. Kò sì sí ṣíṣe, kò sáìṣe, kò sígbà tí ikú ò lè wọlé. Àmọ́ kó tó di pé Ọlọ́run tó ní ẹ̀mí gbà, fẹ́ bá yín dámọ̀ràn, mo fẹ́ fẹ́ àwọn òye yé yín. Ah! Ọlọ́run ọba, líle tíyàwó mi le, òun ló tì mí síta tí mọ̀ pé àdánwò tó lọ ń dà sí mi lágbádá tó yẹ kí n máa fomi lò jẹ́jẹ́, ṣé bóun ló jẹ́ ń fọ̀rọ̀ lọ́kà.
Gbé fóònù ilẹ̀ jàre. Kí ló ń ṣe ìyàwó ẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀ yẹn? Ṣé wàá pé contract ta ṣẹ̀ṣẹ̀ ṣe tán, ta gbowó ẹ̀, a lose ẹ̀ tán, díẹ̀ ló kù. Ìyàwó ẹ̀ fẹ́ jẹ́ ká lose ẹ̀ torí pé ìyàwó ẹ̀ ti máa ń fowó support nǹkan tá à ń ṣe. Àwa ti kó tiwa lẹ̀, kó wá kó tiẹ̀ lẹ̀, kó kàn kó support tiẹ̀ lẹ̀, ó wá dìlé lọ fámíà. Tí ìbá pé mi àti bọ̀bọ̀ tó gbéṣẹ́ ìwà àjọ máa ń gbá tún sàn ọmọ ọmọ, ká ṣe kí ni, ká jọ ọmọ, ká mú ọmọ, ká sún ọmọ, ká fọmọ wẹ̀, ká fọmọ jẹun, contract yẹn ò bá bọ́ mọ́ wa lọ́wọ́ ìtumọ̀.
Ó tiẹ̀ dúpẹ́, ó tiẹ̀ dúpẹ́ pé ó fi sílẹ̀. Ah, hey, tó bá mọ nǹkan tó jú rí.
Ká dúpẹ́ lórí kíni? Kójú ẹ̀ rí bíi ti báwo? Kò yé mi.
Kò lè yí ẹ. Báwo ló ṣe fẹ́ yí ẹ? Eléyìí tí mo ti bá sọ̀rọ̀ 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 títí, ìyàwó ẹ̀ ló ń control ẹ̀. Ìyàwó ẹ̀ ni, òun ni, òun ló jókòó yìí, ìyàwó ẹ̀ ló ń control ẹ̀.
Ń gbọ́.
Wo, kò control mi o, wàhálà lé ni mò ń ṣe. I'm telling you, tó bá mọ nǹkan tójú mi máa ń rí. Anyway, mi ò blame yín, and I said tó bá mọ gbogbo effort mi lórí kówó yẹn tó jáde. In fact, ìgbà mi ò ní sí in mood, ìyàwó mi ó máa force mi máa ṣe ni. I'm telling you, ìgbà mi ó lè jí mi kó béèrè àwọn nǹkan tó jẹ́ pé ó wà ridiculous. I have to do it torí pé kówó yìí lè jáde náà ni. Ẹ wá jókòó síbà ẹ̀ ń blame mi.
Àmì lè blame ẹ, ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi sìn ni. Kì í ṣe yẹn, iyùn mi, ó mú wọ́n lọ́wọ́. Bàbá, mo dúpẹ́ o, ó dọ́mọ tó dáa tó yìí, ó dẹ̀ ń lò bó ṣe yẹ kó lò. Inú ẹ̀gbọ́n á máa wá wọ̀ gọ́gọ́ bí tó wà, wá máa wà proud of me. Ó tí gbọ́n pa waste product, handsome but wasted, àwọn waste product rè. Ah, kí ló ń ṣe ẹ́? Ọmọ wo orí bóyá fine ni, ìyàwó ẹ̀ á máa wá control ẹ̀. Ah, àmọ́ kí ló lè fà yẹn náà tó ń jẹ́ kí n bí ẹ lè béèrè kan, má jẹ́ kó gbọ́? Ṣó ti ń ṣe bẹ̀ ńlé?
Gbogbo ìgbà tí mi bá lọ bẹ̀, òun ló máa ń wọ kitchen. Ibẹ̀ ni gbogbo ẹ ti dàrú.
Ó ti ń ṣe bẹ̀, á ti máa fa owó táwa ní ká lò tó ní pátá yẹn, yẹn ti regular fáwọn ọkùnrin.
Àlàyé tí bá délé ẹ̀, mo ó máa dàbí pé kí n máa fún un ní ìgbájú.
Ó ti jẹ̀fọ́, kò tó wá jẹ̀fọ́ nìkan, àwọn ẹ̀fọ́ tó máa ń tẹ̀gúsí sí ẹ̀ jẹ́ pé wọ́n á mú ẹja dúdú yẹn ní kíní yẹn máa wọlé fi support wọn bọ́ díẹ̀. Kò gbọ́, ò bá ti já mi sí i aláyé.
Ńlọ ẹ̀fọ́ kọ̀ ẹ jẹ́ tí wọ́n á sọ fún ẹ, ó máa ń fi àwọn pọ̀nmọ́ kan sí.
Àwọn tún rí dábì gbàgbàgbàgbà advance level lélẹ̀ jẹ́ Kò jẹ́ ṣọkọ yọkọ̀tọ̀ ẹ̀fọ́ má jẹ́ kí n fẹ́ láṣìírí kan.
Pọ̀nmọ́.
Kì í ṣe yẹn o, tí n bá sọ nǹkan tó ọ̀rọ̀ kan fún ẹ, orí ẹ̀ ti burú o, kan fúnra ní o. Tiẹ̀ ti bàjẹ́ òun wọn ni. Ní sùúrù, wọ́n ti gbé kádàrá ẹ̀gbá wá wè, obìnrin bá ẹ dánrù yẹn wò, ó wrong. Yóò tó o tí ì débẹ̀ ni, àwa máa gbé ẹ débẹ̀. Ọmọ, jẹ́ kí n tún já ẹ sí ibi tọ́rọ obìnrin bá wà dé. Obìnrin tí bá tòsí tó bá sọ ní òore ló ṣe fún mi, torí àwọn tó sọ yẹ́sì iṣẹ́ ò tí ì kan wọ́n. Ò gbọ́rú ẹ̀rì ó tí mọ̀ ni, màá gbé ẹ débẹ̀. Ibẹ̀ ni mò ń wò lọ́ọ̀kan yìí.
Ok, lọ́nà wo?
Jẹ́ ká fi gò wọ́ọ̀ṣì.
Okay, you too sweet, give me jetty, you fresh like mommy water. And I go like no waiting you mean by say man no be your type. All of the boys for my heart don't see waiting you carry for back. Baby, bitch, naira, kissy, is on my country, my long room on me. Night party, you are night, kati, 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 faji. You are not be my judge, kamikaze, machinary. Big stacks and big cash, oh. Big whips and big tags, oh. But the two says she too bad, oh. And I go like that, your big back, oh, yeah. I no go like to waste time. Oh, baby, jam my fera, spend a couple million, yeah. I be I know they carry shoulder. Moto carry my south. You get as you do me for body, your body bad, oh yeah. We go girl, I like the way you bounce. Got £1 million on my stake on my cash, oh yeah. Okay, you too sweet, give me jetty, you fresh like mommy water. And I could like no waiting you mean by say man no be your type. All of the boys for my heart don't see waiting you carry for back. Big big bitch naira kissy these ọmọ makanji my lorun mọ́ mi. Like to party, you are night, kati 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 faji. You are not be my judge, kamikaze machinary. Big stacks and big cash, oh. Big whips and big tags, oh. But it's too sexy, too bad, oh. And I could like tap your big back, oh, yeah.
This outside is a bigger picture about to unleash on the scene. Zada, you know what I'm saying?
Okay, you too sweet, give me jetty, you fresh like mommy water. And I could like no waiting you mean by say man no be your type. All of the boys for my heart don't see waiting you carry for back. Big big naira kissy these ọmọ makanji my lorun mọ́ mi. Like to party, you are night, kati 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 faji. You are not be my judge, kamikaze machinary. Big stacks and big cash, oh. Big whips and big tags, oh. But the two says she too bad, oh.
Ọmọ lára. Pẹ̀lẹ́. Óyá óyá óyá.
Ẹ jọ̀ọ́ sá, ibo là ń lọ?
Kí ló tó ń béèrè question bó là ń lọ? À ń lọ sí hòtẹ́ẹ̀lì ni náà, máa gbé ẹ, máa ṣayé fún ẹ, máa gbé ẹ lọ level míì, ìṣó yẹn ń sìn, wàá kúrò ní hot, wàá lọ Plateau, Jupiter, wàá gbé ẹ lọ bẹ̀ eré tó jẹré lọ.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ sá, ẹ má gbé mi lọ bí kankan, ẹ jọ̀ọ́, ẹ má gbé mi lọ anywhere, ẹ jọ̀ọ́ sá.
Kí ló dé?
Ọlọ́run ni mo fi gbẹ̀yìn, virgin ni mi sá, mi tí ì ṣe rí.
Ah, wàá ṣe oríire ọmọ ẹgbẹ́ nǹkan tí mi mọ̀ jẹ dé. Àdúrà mi gbà. Ó jáde ní sùúrù ní sùúrù. Ah, ó dà bẹ́ẹ̀. Sùúrù ẹ̀sìn tí wọ́n bá irú record bẹ́ẹ̀ ẹ̀sìn tí bá bẹ́ẹ̀ break ẹ̀ ajẹ́pẹ́ tó mọ̀nà ló mọ̀wé ọmọ ẹ̀ ó máa ṣá prapra pélé ijó ni mo ti rí ọmọ ẹ̀ máa jó wọnú àlùbáríkà kiri ni. Fàájì báwo jẹ́ ń gbé ẹ jáde kí n ṣeré fún ẹ.
Ẹ jọ̀ọ́ sá, ẹ má gbé mi jáde, mo kàn tẹ̀lé wọn wá ní mi tí mo kankan, ẹ jọ̀ọ́ sá, Ọlọ́run ni mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Ayé yóò ní bàjẹ́, ẹ jọ̀ọ́, Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ sá, dáadáa sá.
Àbò ó rẹ̀ ni wig tó lò yìí, ṣé wọ́n ló ní? Ó yá wig wá. Mo wò pàṣọ ẹ náà tóbi ju wèrè ẹ lọ, ó jẹ́ pàṣọ àǹtí ẹ ló wọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Èèyàn dúdú tó kú padà kọ́sì bá lẹ́nu mọ́tò. Àbó rí. Mo wò ó náà, wèrè tún yá wíìgì. Ẹ wo báàgì tí wèrè gbé dání tó kún bọ̀ lólò tọ́ra nǹkan tàǹgùà ó ti la bad market. Mo ṣáà ń wò ó náà. Ẹ kò bàjẹ́ jù. Ìyẹn náà ń pè ní go back there, padà sílé. Ọlọ́run kú sí ọ̀sán la wà. Ẹ wà ní ìmà gbọ́dọ̀ lùsì. Pátí alẹ́ yẹn náà, àwọn ọmọ tí wọ́n ti lò tán ti pẹ́ lọ́jà ló ti wà mẹ́kọ̀ọ́ sọmọ tuntun lórí gbámọ̀. Eléyìí tó gbé nǹkan sáyà yìí, adé a máa jọ lónìí kó nìkan máa lóhun kò lè mọ̀ jẹ màá ní mo fẹ́ kọ́ ń ṣe ó kéré kékeré màá ní mo fẹ́ kọ́ bọ́ ṣe ń lò àjọ máa wá wọ ọbẹ̀ ọpọlọ yẹn ò ní kú sẹ̀.
Ibi tí ayé mi ti bẹ̀rẹ̀ sinimá polúkúmuṣu díẹ̀díẹ̀ nù. Ah! Ni mo bá gbé ṣìnà wọ̀ bí ẹ̀wù, kódà mo dágbádá ṣìnà. Ah! Ọlọ́run o, kò síbi tí ó lè ká mi mọ́. Ara mi ti ẹ̀ balẹ̀, mi ti ẹ̀ rúbìnrin sójú. Inú swimming pool ni o, lílá. Inú tọ́ílẹ̀tì. Inú mọ́tò, ìyẹn ni ó ti.
Àṣé ikùn mi ń jọ̀gẹ̀dẹ̀ ń rèdí. Ikùn mi ò mọ̀ pé n tó dùn ní pa ni. Kódà ń bí mo mọ òwò àgbèrè yìí dé, mo tún mọ sẹ́jẹ̀ tó kọ mi lọ. Gbogbo nǹkan, gbogbo ejò jíjẹ ni, gbogbo ọbẹ̀ lílá ni. Mi ò mọ̀bí kankan ní nǹkan káàyàn mọ́ tí mo fi wá bá tèmi débi gẹ́.
Ǹlẹ́ Àjọkẹ́, àkúṣẹ́ ààbọ̀ ńbẹ̀, A sì ní dààmú.
Àmín o.
Ó ẹni tó láyé ìbáyín lónìí o, wájú ọpọ́n, ẹ̀yìn ọpọ́n, olùmú ọ̀tún, ọlọ́kọ̀ọ̀rùn òsì, àárín ọpọ́n ọgbọ́n báyìí tọ̀run ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí àfẹmọ́lójú àríran ìrosùn bọ́ kálá ọ̀kálá bó gbélé ògbélé obìnrin tó jí nílé ọkọ tó rí ilé àlè lọ́ọ̀rì jí. Ọ̀yá ire ni ọ̀sẹ́ ṣẹ̀rànṣẹ̀ràn ò lẹ́ni tí jẹ́wọ́ fún. Àjọkẹ́, ọkọ rẹ̀ ńkọ́? Ire ni ọ̀sẹ́ ṣẹ̀rànṣẹ̀ràn ò lẹ́ni tí jẹ́wọ́ fún. Àjọkẹ́, ọkọ rẹ̀ ńkọ́? Torí ọ̀rọ̀ òun ò fẹ́ yé mi. Ẹni tó wí fún mi ni pé ọkọ rẹ̀ da gbogbo ẹ̀ sí ẹ lágbádá, pé kò bọ́ dá sí kankan, ẹrù ẹni méjì ó wá di tìwọ nìkan. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Àjọkẹ́, ah, sọ ọ̀gbọ́n tí mò ń bi ọ́ léèrè ni, ọkọ rẹ̀ ńkọ́, ń bo ló wà? Ọ̀rọ̀ ẹkún kọ́, ọ̀rọ̀ àkọ́, ibi ọkọ rẹ̀ bá wà ní ó jẹ́ kí n gbọ́.
A ti ń sùn lẹ̀ o, a ti ń sùn lẹ̀. Since tá a rí owó fi ṣe iṣẹ́ tá a fẹ́ ṣe yìí, bí a kí akúkú jẹ́ kí Túnjí mọ̀ ẹ́ pé a lè, we can carry on.
Ṣẹ́ṣẹ́ rí kó mọ̀ nìkan kọ́, èmi ìbá ní bóyá ká jáwọ́ lórí ẹ̀ o, torí ṣéǹjì tó wà lọ́wọ́ mi ò ká. Tá bá tiẹ̀ pa nǹkan tó wà lọ́wọ́ èmi àti ẹ̀ tá a bá kó lẹ̀ àti nǹkan tó ń ti nílẹ̀, ń bọ́ la fẹ́ rí balance owó tó kù tá a fa sọpá fẹ́ fi ṣiṣẹ́ yìí. Ẹ yẹ ká gbàgbé ẹ, ká gbà kó wá bẹ́ẹ̀ ni. Ẹ̀wọ̀ ẹjọ́ ń tọrọ lọ́hùn.
Gbàgbé kí ni? Ó yẹ kó mọ̀ náà. Ó rí pé ńgbà táyì méjèèjì ń sọ̀rọ̀, mo kàn ń wọ ẹnu yẹn lórí tí mò ń mí kan lẹ̀. Wọ́n á ṣe ń torí owó yẹn lèmi fi mí kan lẹ̀ o. Ó dẹ̀ tún wá jẹ́ pé torí owó yẹn náà ni. Torí pé ó ṣáà mọ̀ náà, ìyàwó mi máa fowó lẹ̀ náà, kí wọ́n lè wá yọra yín lẹ́nu fún. Ó máa fowó lẹ̀. So ó kàn jẹ́ pé nǹkan tó jẹ́ kí n mí kanlẹ̀ ni pé mi ì mọ condition tuntun lè gbé wá lérò yìí. But pé kò ní fi sílẹ̀ yẹn, ẹ mọ̀ ìyàwó mi náà ó. Ẹ méjèèjì mọ̀ ìyàwó mi náà sọ wá kó lọ.
Ká fọkànbalẹ̀.
A ní ò gbàgbé ìfọ̀kànbalẹ̀, ìfọ̀kànbalẹ̀ ti dé already. Ó gbàgbé ẹ̀ yẹ kó lórí ẹ jẹ́ àti fàájì wa mẹ́.
A máa rí owó yẹn fi.
Ṣebí ìyàwó tèmi ni. Ó máa fún wa náà.
Ọ̀rọ̀ ká má lose hope
Ó ṣe máa lose hope, a ní ò gbàgbé hope, kí hope yẹn kúrò lẹ́gbẹ̀ẹ́.
Ó ní ìyàwó máa fún wa lówó, adẹ máa ṣe é. Jẹ́ ká pọ́n ìyàwó ẹ̀ lé náà.
Sáré ṣe àṣẹ ń ṣe ni.
Àwọn ọmọ tèmi ń tẹ̀lé ṣáàmù, àwọn ọmọ gba sí kí má kí ẹ ń jọ mí.
Bẹ́ẹ̀ tí ẹ rí olóró.
Bóyá wà nìyẹn torí ìfìlà náà ṣe dá wọn. Ó ti sọ̀rọ̀ owó, ẹ ká báyìí máa ṣe fàájì ló kù, fàájì ló kù Àwọn ọmọ tá a sọ̀rọ̀ lánàá yẹn kọ́ àwọn gẹ̀ẹ́ yẹn alpha.
Fàájì náà, fàájì ló kù báyìí, gbàgbé lórí ọ̀rọ̀ Ẹkùn. Akúnlé.
Wọ́n ẹ káàbọ̀.
Báwo ni díẹ̀?
Adúpẹ́, báwo ni iṣẹ́ lẹ́nu?
Ó, adúpẹ́ jàre. Kí ló ń ṣe?
Ah, mo bí tí mo ń ṣiṣẹ́ lọ́wọ́.
Ó dẹ̀ ní nǹkan tí mo fẹ́ bẹ̀ discuss o.
Ah, wo, Adé, mi lè ráyè báyìí.
Ah, ìbẹ̀rẹ̀ nìyẹn, tó bá ṣáà ti ń ṣiṣẹ́ yìí ṣá, ìgbà yẹn ló máa máa kanra mọ́yàn. So ṣé nǹkan tó ń sọ fún mi ń sìn ni pé mo lè ráyè bẹ discuss good news tí mo mú wá?
Mo má ní mi lára good news òṣìwò ni, ó ju pé ó fẹ́ yáwó lọ ni.
Ẹ tí bá ti ìyàwó ṣe ògbówó tí mò ń gbà lọ́wọ́ ẹ̀, mo lọ ń dà sórí àkìtàn ni. Ṣebí iṣẹ́ náà ni mo fi ń ṣe.
Iṣẹ́ ló fi ń ṣe, ò bá dà sórí àpáta, kí ló kàn mí? Mi ò lówó tèmi ṣàfẹ́yẹ ṣá. Mo ò ráyè.
Omi ni.
Kí ni gbogbo new contract tó ń pọ́nlé, tó ń gbé gẹ́gẹ́ yìí, tó bá kó gbogbo ẹjọ́ tó pọ̀ báyìí, kò tó half business tí mo ń ṣe.
Ọ̀gá.
Wo, oúnjẹ wà ní fíríjì o, kò lọ microwave rẹ tó bá ti ready.
Oúnjẹ mi wà ní fridge àbí? Kí n lọ microwave?
Ẹ nà ó, ṣé kí n dìde bí nǹkan tí mò ń ṣe ni? Ah, wo Adé, please be sensitive, abeg.
No. Kò sí wàhálà.
Wọ́n ló mọ̀ tó bá wà kó bínú, tó bá wà kó má bínú, wàhálà tí a ní.
Mo máa ṣe bí Ṣe bí ọmọ.
Òjò àgbẹ̀ kí n tó sílẹ̀ sí. Mo fẹ́ ya wèrè, gbogbo ẹjọ́ tó fẹ́ yà wọ́n. Adé, kí ni ṣé wọ́n lè tó yẹn ni? Láì ṣe pé ó fẹ́ lọ fún Olympics. Kí ni?
Mo fẹ́ lọ restroom.
Èwo làbọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ máa gbáradì láì jẹ́ pé èèyàn fẹ́ lọ fún Olympics. Adé. Adé. Ó dìgbà tí gbogbo ẹ̀ bá kú mọ̀yàn lára tán, kò burú. Kí lélẹ̀?
Condom.
Ìwọ àti ta ni? Látọdún wo sọdún wo? Ṣàṣẹ ríra wa he ni. Kí ni gbogbo ilé, Adé?
Torí mistake lè lọ wáyé. Mo pé kò ṣe gbogbo nǹkan náà ni ó perfect láyè sí.
Mistake lè lọ wáyé.
Nítorí pé èmi ti dáwọ́ ọmọ bíbí dúró.
Ta ló wá sọ fún ẹ pé òun fẹ́ ṣe kò mọ̀?
Náà ni mo sọ.
Adé, látọdún wo ni mo ti ní kọ́ìlì tí mo ti fètò sọmọ bíbí? Kí ló ń bá mi sọ náà?
Wọn ló máa ń já, wọn ní wọn ṣe dáadáa mọ́.
Kí ni ń já? Láì ṣe rọ́bà ìdáàbòbò. Adé.
Má pariwo náà, mistake máa ń ṣẹlẹ̀ ńgbà mí.
Adé. Tó bá jó ní báyìí ni, má wọrí dírẹ mú. Kí mi náà dira máa lọ́kọ̀ kò ti ṣọ́ọ̀bù mi náà tẹ́lẹ̀. Tún tẹ́ kí n tún tẹ̀yìn. Ọlọ́wọ́ jíwa rẹ̀.
Ó dá, ó ṣàyà.
Ẹ́ Ó ṣàyà.
Ó ṣàyà ń gbà náà.
Ẹ kò fẹ́ gbowó lọ́la. Máa jẹ ojú ẹ̀mí ẹ̀rùn wò. Máa bá yín fọ́ gbogbo kọ́ńtàtì, máa fọ́ dànù ni. Ọ̀rọ̀ àmọ̀ bẹ́ẹ̀ ṣeré ni. Kí ni? Ẹ kí ló lọ yọ sí tẹ́lẹ̀ wà táwọn ta nínú? Adé, bọ̀bọ̀ ẹ̀, bọ̀bọ̀ ẹ̀, mo wọ̀n ẹ o. Ṣọ́ ara ẹ̀, má bá mi try àwọn erékeré tó ń ṣe yẹn mọ́.
Mo ti gbọ́ òtí ẹ̀ mérí.
Eré òṣì ló ṣe yẹn, eré òṣì lérè tó ṣe yẹn, àgbàyà ni.
Mommy, why? Mommy, why? Mommy, why? Why? Mommy, why? Why? Mommy, why? Mommy, why? Mommy, why? Why?
Yóò wà láwọn ẹ̀dẹ̀. Kí ló tí mo lára làbọ̀ yìí? Olórí ẹbí. Kí ló lórí ẹbí tún pè mí fún? Ṣó fẹ́ pera wọn pa láì ṣe mí ni? Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní mi lára jàre. Ayé wà láwọ̀ rè. Èmi ò lé mi ò yá yín lówó o. Àmọ́ tí bá máa yá yín, I will be part of this business. Lọ́tẹ̀ yìí.
Why? Kí ló dé?
Why what? Tẹ́yìn bá lọ yáwó báńkì ẹ̀ mọ́ yín tẹ́ máa fi san ni. Tí n bá fi máa gbé 60% of that capital sílẹ̀, 80% ni máa fi gbà tó wọ́n yín bá jáde.
Ó yẹ kó wá wò pé ṣebí láàrin èmi àtọ̀rẹ́ mi ni, and you are going to benefit from it.
How? The only way I can.
Ṣebí ọkọ ẹ ni mo jẹ́.
Òfin ni. Ọkọ yẹn kówó fún mi láti báńkì. The only way I can benefit from it is to take my percentage out of the money too.
Like how much are we talking about?
Tí n bá kó 60% sílẹ̀, 80% ni màá fi gbà padà. Ẹ náà, ìwọ fẹ́ dá 20, ọ̀rẹ́ ẹ fẹ́ dá 20, ẹni kébì kó 60 lẹ̀.
Kí ló dé?
So kí n kàn yá yín lọ, tá bá lọ yá wọn báńkì ẹ̀ mọ́ iye tẹ́ máa fi san ni.
I have to rọ, ṣebí èmi àti ẹ ni.
Ó fún ní gan, that's too much. Ẹ mọ̀ náà bẹ̀ lọ́lẹ̀ lọ́gbà ó lọ́wọ́ loan sharks. Ọlọ́gbà ó láwọn tó máa kó kinní sórí lantern tó máa sun tó máa dín.
Anyway, I will talk to my friend about it. So,
Ẹ tiẹ̀ ní choice ni. When money talks, bullshit works. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ meanwhile, mo ní kí n kí ẹ fún tàwọn ọmọ ètò send owó wọn.
Okay.
Màá forward ẹ̀ sí àwọn tó máa ń ṣe exchange yẹn so that wọ́n á lè rówó wọn gbà.
That's okay.
Kó tọ́jú àwọn ọmọ ẹ̀. Ẹ ti business ló ti yanjú yẹn, èmi ní ìdí ẹnu lé. Má pẹ́ kó tó wá bá mi. Ẹ ṣáà fi nǹkan kan wúlò.
Ah, okay.
Ṣé wàá sọ pé kò gbà ní báyìí? Mo fẹ́ kó supply mi ní bíi 50 verses ni. Mo really like ẹ̀ gan.
Ẹ̀wọ̀n even tẹ́ bá fẹ́ 100, ó wà, bọ̀ price yẹn ní mo pé gbogbo kan ti wọ́n.
Ah.
Ẹ bá wa rà.
Ó mi lè ra ju iye tí mo san ẹ lọ. But tọ́gà ẹ bá dé ní kó pè mí, tẹ́ bá ti gbà, màá ní kẹ́ gbé wá sọ́dọ̀ mi lé.
Màá ṣẹ́ ní nọ́mbà àwọn àbí kí n fún yín?
Nọ́mbà ẹ wà lọ́wọ́ mi, ṣèbí torí ẹ̀ náà mo ṣe wá síbí.
Ok ma, ẹ ṣé.
Hold on jọ̀ọ́. Hello, Dr. Jide. Báwo ni? Mi ì tí ì rí mail náà o. Oh, result test mo ṣe. Kí ló ṣẹlẹ̀? Ẹ fẹnu sọ ọ́, mi ì tí ì rí mail ẹ̀. Jídé, ṣé mo wá dájòjì ẹ ni? Fẹnu sọ jàre. Kí ló ṣẹlẹ̀? STI. Èmi. Níbo mo ti fẹ́ rí? Jídé. Jídé. So ó mọ̀ pé Adé ní STI, ò dẹ̀ sọ fún mi. Patient confidentiality àbí? Mo ti gbọ́. Mo ti gbọ́, má worry, no, má worry, mo ti gbọ́. Okay, so how bad is it now? Ó gbóògùn, àdúpẹ́. Ṣé kò ṣáà ní tán sí cancer? Ṣáà lọ pátápátá, ṣàánú mi sọ tòótọ́ o. Okay. O ṣé, màá pè ẹ́ tí má délé mọ́ wá. Màá pè ẹ́ tí má délé.
Máa Ok ma.
Màá pè ọ̀gá ẹ̀, má worry.
Ẹ padà wá o.
Lọ má ṣe mí láìsí. Wọ́n á lo oògùn èmi. Wọ́n á lo oògùn kínní. Tàrẹ olórí ẹbí, kí ló dé? Ah, ẹ wo kébọ̀dì, fi mí lẹ̀ jàre. Ah, ẹ fi mí lẹ̀. Ah. Sir.
Hey, madam.
This thing wey I wan ask you, na between me and you. And I wan make you tell me the truth. You know since wey you don dey this house, you dey enjoy good food.
Ah, wallahi you dey try. Tó bá gbé tí oúnjẹ ni, ó fi oúnjẹ bà mí jẹ́ wallahi.
And I dey give you money.
Eh, you dey try, you dey try.
Apart from your salary.
You dey try, you dey try, wallahi.
So, this thing wey I wan follow you talk, I wan make e dey between me and you. Na because of your oga. I no wan make anything happen to am. You know say if your oga die now, you no go get work for here again. You go go back go your village.
God forbid. Oga no go die. God forbid.
So make you no die na how I dey do now. You understand? I wan make you tell me all the girlfriend wey your oga get.
Hi. Hi. Madam, that is a very big question, pa. I don't know any oga, madam, girlfriend, pa. I don't know any oga.
Ṣé o ya wèrè? Ṣé torí mò ń jókòó tí ẹ mò ń bẹ sọ̀rọ̀ bí èèyàn gidi? Ah, wá tọ́ọ̀gì wà lára mi o.
Bọ̀tí yẹn ni mò ń lò fún tó bá fẹ́ kí n tú tọ́gìrì lẹ̀ gidigidi, máa wọ lẹ́gìsì sábẹ́ aṣọ ọjà ni o. Ṣó ń ṣí èrè?
Madam, wallahi take am easy.
You sef take am easy, make a corporate picture. Jẹ́ kó rí ẹ pé.
Madam, no vex. No be say I no wan talk, but I no know wetin I go talk because if Oga, me and Oga comot, Oga no go say me say this is my girlfriend. Oga go say this is business partner.
How you no go identify your oga girlfriend? E go dey as dem dey do now. Dem go dey hug, dey kiss. You no know, you no ever see that one before.
I never see am o, and Oga go say this
Ojú ẹ̀ dẹ̀ máa fọ́ ni. Wèrè. You never see am before. Kí ló wá fojú wò?
No vex.
Musa.
Madam.
Between me and you, I need the name of those business partners wey be women. I need their house addresses. I need their phone numbers. Anywhere wey dem dey, any information wey you think say I go need, their picture, I wan know as dem look. I wan see am. Any information wey you know say e go dey beneficial to me, I need am. Àìjẹ́ bẹ́ẹ̀, gbòòrò máa gbé ẹnu lé. You wan make I sack you, abi?
Ah, no, madam.
Àbó òṣìyèrè.
No, Allah, don't sack me, madam. Don Allah, don Annabi. Don't sack me, madam.
You go cooperate?
I go try, wallahi.
You go try, abi you go do am?
Ah, madam, e no easy, wallahi, but I go try. Wallahi, I go try.
Make you go do your investigation. If you no do am, Musa, èmi àti ẹnu lẹ́yìn wàá lọ gbẹ̀yìn ni o. Lílọ lílọ ní kẹ́yìn bọ̀ ìbọ̀ yìí, ó máa lọ fún mi nínú ilé mi ni o.
Madam, no need of proverb now.
Ah, eh.
When you don talk say you go give am for money, talk. What is my job? And the food I go change again. Kai, Oga, ba problem. Ba problem. I go dey do into to for Oga. Everywhere Oga enter, I go dey give am grong, grong, grong. Oga, I dey here. Oga, I dey chop. Oga, I dey sleep. I go dey give am updates.
Thank you. Thank you, Musa.
Okay, madam.
Oya, go wash that car. I wan comot now.
At all, no problem.
Thank you.
Madam, you want information? Go. Allah will give you. I don't forget you, madam.
Musa, Musa.
Thank you.
O ṣé gan.
Madam, madam.
O ṣé.
Hey. Oga, madam.
Olóṣì, olè, elétè bọ̀pá, òun náà fẹ́ gbowó. Á ṣàfún ẹ, àmọye tó ṣe ẹ. Àmọ́ pé mi ní rí information ẹ̀rọ ni. Gbogbo ọ̀nà tó bá gbà ni màá fún. Hey.
Ah, Wálé, má worry, máa pè é padà later. Wo, park here, park here, park here. Oh, no, that's good. I'm park here. Susie baby. Susie baby.
Ṣé wà okay?
I've missed you.
I miss you too. Ẹ jẹ́ ká máa lọ sóòtẹ́.
I can't wait. I can't wait.
Ẹ jẹ́ ká máa lọ sóòtẹ́.
Oga, where are we going, sir?
You are asking me. Are you still here?
Oga, I dey my office. You dey back.
Your office. Yeah. Are you the one who have been driving me before?
Oga, no vex.
Oh yeah. Out of my car. Out of my car.
Oga, no Allah. What? Where should I go, Oga?
Ah, go to my office and stay there. And let me tell you, let me tell you, let me warn you. If my wife call you, tell her I'm in a meeting. Okay?
Kò sí problem, Oga, bá wàhálà.
Yeah, go down, go down.
Oga, thank you.
My dear, no, no, wọlé jàre. Then question. Eh? Bẹ́ẹ̀ já lọ sóòtẹ́ bẹ́ẹ̀. Já lọ sóòtẹ́ bẹ́ẹ̀. Ah.
Oga, wallahi, Oga bai da kunya. Ah, ah. Everything inside skirt. Everything. Dey go, dey go, dey go. Madam, I've done the work you asked me to do, and wallahi, I came back with update. Amma the update, kai, e get as e be, wallahi. Madam, you see, ya zan yi yanzu, just because say you be correct madam, that is why I want to talk. It's not comfortable for me, wallahi.
Wetin happen?
Kai, madam, Oga ne fa. Oga yana da girlfriend da yawa. Oga get girlfriend like six.
Yeah! Ogbe.
Wallahi. Kuma, Oga get am for different, different area.
Oga get one for Omole Estate, number 31. He get am for Aerodrome, number 40. He come get one madam, Abeokuta, Danderu side, Abeokuta. That woman get am for very big nyash. Wallahi, that kind of nyash is very scarce. Oga could go set am for front like this, for back. Oga, they do am like this.
Ṣe bẹ́ẹ̀ ni ló fi ń sọ̀rọ̀? Ṣé mo ní kó demonstrate ni? Àbí wèrè ṣe ẹ ni? Wá jẹ́ kó rí ẹ pé o, torí pé mo ránṣẹ́ omi kókó máa ṣòṣì wájú mi o. Tó bá máa sọ̀rọ̀ kó sọ̀rọ̀, owó ní ẹ di demonstration fún tó. Kó ṣí bọ́tà jọ.
Madam, I'm trying to give update.
Come on, get out. Come on, get out, idiot. Èwo lẹjọ́ òṣì tó ń tò.
Kai, wai wala na shiga uku. Ka gani su Yoruba sun fara kenan. I give am for update. I supposed to give am for money. I turn am to quarrel. I turn am to fighting. Kai! Finally got in. Wallahi, I'm finished. Madam, Oga, I come back. I fight Oga. Oga, he tell me, say, "Kai, go away." Ah, Sokoto, I'm coming. Wallahi.
Ẹ kúlẹ̀. Báwo ni dear? Kí là ń celebrate? Ó tiẹ̀ lè dúró dè mí ká tiẹ̀ kájọ mú pò.
Kì í ṣe lẹ́yìn.
Lówe lówe là ń lòlù àgídìgbò. Ọlọ́gbọ́n ló yé, ọ̀mọ̀ràn ló mọ̀ ọ́. Nǹkan tí mò ń lórí lójoojúmọ́ rè. Eskelebe tí èlèlè. Àlà tí òlòlò. Alẹ́ alẹ́ rẹ̀ bẹ́ẹ̀ ló máa jẹ́. Hello? Ṣé àwọn ọmọ yẹn ò tí ì land náà ni? Ẹ ìgbà tó wá ti dé, why tó yẹ sọ fún mi? Kílódé tó pè mí? You are mad. Wo, make sure pé gbogbo ẹrù wọn tó kó dé olópin o. Kó o dẹ̀ make sure pé tẹ bá ti ń bọ̀, o gbọ́dọ̀ sáré. Ṣùgbọ́n nǹkan tí mo sọ fún ẹ, o gbọ́dọ̀ sáré o. Ah, thank God. Àjọkẹ́, àwọn ọmọ ẹ ti dé o.
Ó wá dìgbà wo báyìí o? Ṣé kìí ṣe lè tí wàá tún lọ tó tún ní rántí wa?
Mi ò tiẹ̀ tí wàá lọ sìn. Àti pé tí bá fẹ́ lọ, ṣé mi ò ní sọ fún ẹ ni? Má jẹ́ kó mọ̀ náà.
Ṣáà má gbàgbé mi o.
Gbàgbé ẹ, mi ò lè gbàgbé ẹ. Tó bá jẹ́ pé òun gbàgbé ẹ ni, ṣé màá wá kí ẹ ni? Mọ́mí ti ń tẹ̀ wọ́n.
Ó dàbọ̀.
Dàbọ̀.
Ó dàbọ̀.
Mommy.
Tọ́lání, it took you too long now. Eh?
I'm sorry. Thank you very much for this. I'm really grateful. God bless you.
Thank God. Amen.
Mommy, please, can you do me a favor?
I just did you a favor now. I should do another one again. Ó ti bẹ̀rẹ̀ àbí?
I'm sorry.
Ó yá, mo gbọ́.
Ẹ jọ̀ọ́, ṣé lè bá mi help àwọn parent ọ̀rẹ́ mi yìí?
Ah. Tọ́lání, that's a huge favor you're asking of me.
I know.
See, I have four of you already at home. Bùkátà yín ti fẹ́ pa mí. Kí n tún wá gbé yẹn kí n tún jọ mọ̀. I don't think I can. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Tọ́lání, jámọ́ ẹ̀hẹ́n. Tiẹ̀ dúró náà. Ṣé ọ̀rẹ́ ẹ̀ ló ń bẹ̀bẹ̀ fún yín sí? And she has parents. But they're not capable enough to take care of her. Yes, I know they are trying their best, but I mean, they're still not capable to take care of her.
Èmi dẹ̀ mò ń ṣe wàhálà lórí yín láti jọ ẹ̀. Tó má ti wá pé òkè o, Tọ́lá ni o, question kan rèé o, JAMB question ni o. Nínú mummy àti daddy ẹ̀, ta ló nífẹ̀ẹ́ sí jù? Kí ló máa sọ náà?
I love the both of you.
Eh, choose one. If they give you an option that you have to, that oh, no choice, you have to choose one of your parents.
Mommy, this question is too tricky. Ẹ wo, ẹ jẹ́ àgbàgbé nǹkan ẹ̀ka máa lọlé.
Eh.
I love you, you know I love you, but I also love Daddy. Mommy, Mommy, Let's go.
Eh?
Kí lẹ̀ ń rò?
Ah, sorry. Oh, yeah. Let's go. Nice.
Ah ah, mummy, báwo lẹ ṣe lè sọ pé daddy wa ò kì í ṣèyàn gidi?
Ṣé ò ní gbẹnu ẹ̀ sàn? Àbí mi mọ̀ nǹkan tí mò ń sọ ni? Kí ló ṣe tẹnu ẹ máa mú bí kíní báyìí? Ó ṣe ya abẹ́fẹ́lẹ́ báyìí ná. Bàbá yín tó yẹ pé very useless entity ni, kò ní làákàyè kankan, kò ní rònú, òpònú ayérádà ni. Very very unserious type.
But mummy.
But kí ni? Sọ́mù ń gbọ́. Elétè bọ̀pà sọ́mù ń gbọ́. But kí ni? So mi mọ̀ nǹkan tí mò ń sọ nìyẹn o.
Ẹ mummy.
Ẹ́.
Ṣe rí, ẹ má bínú, ṣe àpọ́n ẹ̀ lẹ́bí wa.
Ẹ bínú.
Then left to me, mi rò pé tí Níkẹ́ sọ ó pọ̀ náà. Ṣe rí tó bá ṣe láàárín ẹ̀yin àti daddy tó jọkọ tí daddy tiwa, mi rò pé ó yẹ kí àwa mú mọ̀ náà. Ṣe get so ẹ má bínú, 'cause but at least ẹ wò ó, ẹ má ẹ̀kún hàn sí wa, ọkọ yín ní náà, 'cause ní tẹ́ bá ṣe àwọn náà ṣe, tí wọ́n bá ṣe ẹ̀yin náà lẹ ṣe náà.
Ó máa ń dùn mí ṣá, ibi tó bá yẹ kí n bá ọgbọ́n tí bá bá àgọ́ ń bẹ̀. Tọ́lání tó jẹ́ àbúrò yín gan, tí mo rò pé kò yẹ kó sí ń pàdé torí pé ẹ̀yin àgbàlagbà lọ̀rọ̀ yìí ló yẹ ká jọ rub minds together. Mo fẹ́ sọ pé Tọ́lání gan better in this kind of discussion.
Bọ̀dá mi, tòótọ́ ni mummy ń sọ. Tòótọ́ ni mummy ń sọ náà. Àwọn ló máa ń ṣe everything fún wa. Practically everything.
Bọ́lá, are you alright?
Let's be honest, àtijọ́ tẹ̀ tí ń rówó l'account fún studies yín o, àbí gbogbo àtẹ̀wà ń lo òyìnbó, orúkọ ta lẹ máa ń bá bẹ̀? O ṣé ọkọ mi, o ṣé, mo dúpẹ́ o.
Mummy, ẹni sọ̀rọ̀, 'cause me understand, ọkùnrin lèmi náà. Now, o ti fẹ́ sẹ́kẹ̀rù mummy àbí?
Tòótọ́ ni náà.
Òótọ́ ni.
Eléyìí jọ mí ni.
Ó jọ yín báwo?
Ìfún mi lélẹ́yìí jájẹ.
This is not fair. Ṣé rí gbogbo ohun tẹ́ ń sọ yìí? Èmi ò wá òkè pẹ̀lú ẹ̀. Kí ni yóò make sense now? It doesn't make sense. Ah, in fact, I'm out of here now. Ah.
Ẹ máa lọ, ṣebí bàbá yìí ti bímọ síta. Ó ti fẹ́ yàwó, ti bímọ síta. Gbogbo ohun tó dẹ̀ ní láyé ẹ̀, ìyàwó yẹn àtọmọ yẹn ló wí ẹ̀ fún. Ìkú nídìí ogún èmi lówó tèmi lọ́wọ́ Ọlọ́run ṣeun. Tọ́lání nìkan nínú yín ló fún nìkan. Ṣé lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ìyá máa jẹ yín kú ni? Ṣẹlẹ̀ stubborn ni.
Mommy, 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 like, me you understand.
Máa lọ, ṣe wọ́n lọ yàrá ẹ̀ tẹ́lẹ̀ ní ṣe bó dìde lẹ́gbẹ̀ẹ́ mi, workout iwájú mi láì ṣàbọ̀ lóyìnbó.
I'm just playing. Mo ṣe mommy. Now, are you trying to tell us that?
Nǹkan tí mo sọ ni pé bàbá yìí ti fẹ́ yàwó síta, ó ti bímọ síta.
Hey, mommy.
Ó dẹ̀ ti will gbogbo ogún ẹ̀ fún. Lẹ́yìn Tọ́lání tó wà láàárín yín nìkan nìkan tó jọmọ bàbá tó jọmọ ìyá yín nìkan ló fún lógún. Ẹ̀yin tó kù, ẹ̀yin àti pápá ìjọ máa di best friend báyìí.
Mo kò yẹ kó rí bẹ́ẹ̀, ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ṣé ẹ wá jẹ́ ìsọ̀tẹ̀ mi fún yín o? Ṣé àmọ̀ kẹ́mi náà lówó tèmi, mi nídìí owó bàbá yín, mi nídìí ogún ẹ̀. Ogún tèmi gangan tí bá wà lóòótọ́ tí mo ṣe tán tí mo rí pé mo ti fẹ́ pẹ́ mẹ́ báyìí, màá lọ fi tọrẹ fún charity.
Àmọ́.
Bẹ́ẹ̀ ni mo sọ, ṣẹlẹ̀ stupid lọ́mọ ni, ṣẹlẹ̀ ẹlẹ́kọ̀ọ́ ni.
Mummy, ẹ jọ̀ọ́, mummy, ẹ jọ̀ọ́, mi mọ̀, mummy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Sọ, ẹ wò, ẹ jẹ́ ká lè sí nǹkan tí mummy sọ because. Sọ àwọn ló ń ṣe gbogbo nǹkan fún wa o. Ká má yà láìmoore, ká má yà láìmoore o, ká má yà bára moore jẹ o. Mummy ló ń ṣe gbogbo nǹkan fún wa o. Mo rántí ọ̀rẹ́ mi kan, òun àti boyfriend ẹ̀, kò sí nǹkan tí ò ṣe fún boyfriend ẹ̀ tán. Ó forí ṣe fún, ó fi gbogbo ara ṣe fún. At the end of the day, bọ̀bọ́ yẹn ó serve ẹ̀ ní breakfast.
Bọ́n ṣe máa serve ẹ̀ méjì breakfast náà.
Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́.
Ilé ìyàwó daddy ilẹ̀ máa kó lọ.
Ọlọ́run ní jẹ́.
Ṣẹlẹ̀ stubborn lọmọ ni. Mò ń sọ̀rọ̀ ẹ ń gbà mọ́ mi lẹ́nu. Gbogbo owó tẹ̀ ń gbọ́ ìlú òyìnbó tẹ̀ lẹ́ lọ, ta ló rán yín lọ?
Ẹ̀yin ni, ẹ̀yin ni, ẹ̀yin.
Ta ń ṣe visa yín, ta ń ra ticket fún yín?
Ẹ̀yin ni, ẹ̀yin.
Tẹ bá rí owó lọ́hùn l'account yín ní Amẹ́ríkà, orúkọ ta lẹ̀ rí mẹ́?
Ẹ̀yin ni, ẹ̀yin.
Bàbá yín ṣán lọ bí wèrè ni. Tó lọ fẹ́ yọ síta, tó lọ ń bímọ síta. Àdẹ̀bá yín sọ ìṣọ̀rùn ní gíní, wọ́n ní it doesn't make sense. Wọ́n Wàá fẹ́ yàwó ẹ̀ sínú ilé àlàpà, ilé ìyá ìyá yín ni, iye ilé bàbá yín ló máa kó lọ, ilé ìyá ìyá bàbá yín ló máa kó lọ. Wọ́n ọkọ mi olówó orí mi wá jókòó báyìí. Màá fún ẹ ní 200,000, wàá lọ fi ṣe shopping lẹ́nu. Gbogbo tó bá ti fẹ́ ṣẹlẹ̀ yìí. Adé, Adé, ó máa burú o. Aṣọ́kùnrin ò ṣe é fẹ̀yìntì, ọkùnrin ò ṣe é gbára lé rárá. Ládùúrú ìfẹ́ tí mo fi hàn sí ẹ, ní tó fẹ́ fi san fún mi délé, èmi. Ah! Adé, ó mà ṣe o. Ó mà ṣe o. Èmi ni wọ́n kó àìsàn ràn. Ló kó àrùn ràn Adé, èmi. Ládùúrú ìfẹ́ tí mo ní sí ẹ gẹ́gẹ́ bí aya. Ládùúrú ìfẹ́ tí mo fi hàn sí ẹ gẹ́gẹ́ bí ìyàwó. Ó wá kó àìsàn, ó kó àrùn burúkú, ó kó ràn mí, àrùn tó dójú tì ní ó kó ràn mí. Adé, Adé wàá jìyà, máa sọ wá inú, wàá sọnù tefetefetefetefe torí tó ò yẹ láwùjọ àwọn èèyàn. Adé wàá jẹ ìyà, máa jẹ́ kó yé ẹni pé ẹni tó ju ni lọ lè ju ni nù. Èmi. Ah! Ah! Má fìyà jẹ Adé. Má fìyà jẹ Adé, má jẹ́ kó mọ̀ pé mo lówó ju òun lọ, mo ní gbogbo nǹkan jù lọ, mo ní fún ọmọ lè kọ́nà jù lọ. Wàá jìyà tó ṣe.
Yes.
Ṣé o rántí waterfall tá a máa ń lọ nígbà tá a wà ní primary school yẹn?
Waterfall. Ṣé kò kí n ṣe Ẹ̀rìn Ìjẹ̀ṣà waterfall?
You are right.
Eh.
You are right. Bẹ́ẹ̀ ń wù mí lọ gan-an.
Ah ah. Kí ni nǹkan tó special níbi waterfall yẹn? Okay, ṣé waterfall tó ń rí ní abroad tàti wá, ṣé kò make sense jù yẹn lọ? Why the hype?
Good memories. Kéèyàn kan lọ, kéèyàn kan lọ ní fún
Old memories. Yes. Well, your choice. Ẹ o lè sọ fún mọ́mí kan, sọ fún Musa kó gbé e lọ náà. But for me, count me out. I'm not going.
Ìwọ mi lọ àbẹ̀.
Mi ò lọ, kí mo fẹ́ lọ ṣe.
Dáàbò mo tẹ̀lé mi lọ.
Mi ò tẹ̀ta.
Hello, girls. Ẹ kúlẹ̀. Ah, ṣé ẹ gbọ́ pé mò ń kí yín ni?
Ẹ káàbọ̀.
Ẹ́.
Welcome, Daddy.
Bọ́lá, ṣé ìlú òyìnbó tẹ́ ẹ lọ náà ló jẹ́ kí ìbàjẹ́ kó dẹwà fún yín báyìí? Ah, abẹ́ ẹ̀gbọ́n mi ni. Ah, Níkẹ́, so ìlú òyìnbó tẹ́ ẹ lọ ló ti kó bá mánà sí yín báyìí. Anyway, ìyá yín dà? Àjọkẹ́! Àjọkẹ́! Àjọkẹ́!
Ah, ẹ ṣeun tó tó báyìí.
Ah, mi ì ṣe o.
Ẹ pẹ̀lẹ́ o.
Ah, Ọlọ́run, mo dálẹ́rìí mi. Mi ì ṣe. Ṣèbá ṣàdédé ni mo tìrìn àjò dé. Báwọn ọlọ́pàá ṣe bá ṣe kó áńkọ́pù sí mi lọ́wọ́ ni. Àfi bí mo ṣe bára mi ń bì. Kódà àwọn gbé mi lọ kóòtù. Nínú bíi òní mo ti mọ irú ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ torí kò yé mi tó. Ẹ wá rí i pé ó yẹ ká ẹ ṣọ́ra fún ìmọ̀ràn. Kò ń ṣe gbogbo ìmọ̀ràn òun lẹ̀dá ń gbà. Tó bá jẹ́ pé mi ò gbà ìmọ̀ràn ọ̀rẹ́ mi níjọ́ náà lọ́hùn, ó ṣeé ṣe kí n má wà ń rú bí káyé mi má bàjẹ́ báyìí. Àmọ́ níjọ́ tí mo ti dénú ọgbà yìí, ǹjẹ́ ẹ rẹ́nì kankan tó wá wò mí rí?
Ìyàwó mi ò wá wò mí, kò wá. Ọ̀rẹ́ mi ò wá. Àwọn ọmọ ò wá. Ṣe ti wá rí pé ilé ayé yìí, bó bá kọ wájú sí ọ, kò ta, bó bá kẹ̀yìn sí ọ, ká ló fà á, bó bá kù wọ nìkan, kò tẹ́rù ara ẹ̀ pa ni. Bí láyé ṣe rí nu, ẹ̀kọ́ òun ló gbogbo fi ń kọ́yàn. Ẹja máa mọ̀ wọ̀nràn tábà máa gbà lọ́wọ́ ọ̀rẹ́ àbí ẹnikẹ́ni.
Olórí ẹbí, Adé ò fi tipátipá bọ́mọ wa lò pọ̀, mo parọ́ ọmọ ni. Nítorí pé ó ṣẹ̀ mí ni mo ṣe pọ́níṣẹ́, mo fìyà jẹ ni.
Àjọkẹ́, ò bá má ṣe báyìí. Ọ̀rẹ́ mi dà mí, èmi náà da ọ̀rẹ́ mi, ọ̀dàlẹ̀ ó di méjì. Ò bá má ṣe báyìí.
Bàbá ìgbà mi, kí ni máa ṣe? Ìgbà mi mọ́ ohun mi rọ.
Òkété rẹ ti gbàgbé ìbòsí, ó dégbà alátẹ ló ń káwọ́ lórí. Ọ̀rọ̀ ló ti pín sí méjì. N tí Fáyín ṣàlàyé fún wa ni pé ọ̀rọ̀ tó lóòṣàdé a sì ti yanjú èèyàn. Ọ̀tọ̀ wa ní tọkọ rẹ yìí. Wo bá àrígún àṣẹbọ, bá àróṣà àṣòro, bá àbá rí ọkọ rẹ kò fẹ́ẹ̀ sọ́nà àbáyọ.
Mo dáràn. Bàbá ẹgbẹ́ mi.
Jẹ́ kí n ṣàlàyé kinní kan fún ọ.
Ewu bàbá, ọ̀nà etí jí.
Àṣìṣe tí ẹ̀yin obìnrin máa ṣe rèé o. Tó bá ti di pé ẹ bá ní láárí, tó ṣe pé bọ́wọ́ yín bá ti lè wúwo díẹ̀ ju tọkọ yín lọ, ìgbéraga dénú. Ẹ máa wá lu ọkọ ńlò wọ̀ sí ìlò ẹ̀gbin. Ẹ̀yin ọmọ gbogbo ń tẹ́ ẹ bá ṣe sọ́kọ, orí ọmọ ni ó ti dáhùn ni. Bóbìnrin bá ṣe dáadáa sọ́kọ rẹ̀, àlùbáríkà ló ń rà fọ́mọ. Bẹ́ẹ̀ bá sì ṣe aburú, ọmọ náà ni ó jèrè ẹ̀. Ìnìwọ náà dálẹ̀ tán yìí lọ́wọ́ àdàbámọ̀ fún ọ yìí. Ọkọ tí wọ́n ń sì ń wò ó, bóun ti ń wo tí ò ní láárí o, èso ajé ni. Bẹ́ẹ̀ni, ajé gidi ló ń wò, afẹ́fẹ́ sì ni ìràwọ̀ rẹ̀ pẹ̀lú. Ó kàn jẹ́ pé ajé tó ń gbé wáyé òun kò wúlò fún tó bẹ́ẹ̀ bíi tẹ̀yìn tó bá fẹ́ ń yàwó. Ajé rẹ̀ lọ́ràn. Afẹ́fẹ́ ni kádàrá rẹ̀. Afẹ́fẹ́ tó ń wá ń wò ó ní gbogbo èèyàn nílò fún àtẹranko àtèèyàn. Bí omi ò bá ráfẹ́fẹ́, omi ò lè gbádùn. Bílẹ̀ ò bá rí afẹ́fẹ́, kò lè sèso tó dáa jáde. Afẹ́fẹ́ òun náà làwa ẹ̀dá náà ń fẹ́ símú. O rí iná tí wọ́n gbé wáyé òun, afẹ́fẹ́ rẹ̀ ló fẹ́ iná rẹ̀ tó fi jò. Iná rẹ̀ wá jò tán, epo ẹ̀gúsí ilẹ̀ wá dẹni àìjírí, ọmọ olókùú dẹni àìjí kò. Ọ wà ní o. Bá a bá rí ọkọ rẹ, kò sí ní tí mo lè ṣe o.
Olórí ẹ̀wọ̀n ló wà, ẹ̀wọ̀n ló wà, báwo ló ṣe fẹ́ jáde ń bẹ̀rẹ̀?
Ẹ̀wọ̀n ló wà, ìwọ kọ́ rán lẹ́wọ̀n. Sáyé ariwo pa àṣà ni máa wọ̀ ọ́ràn.
Ẹ gbà mí, ẹ gbà mí bàbá.
Irú wàhálà wo rèé báyìí? Àṣà sì ní lọ́mọ burúkú fẹ́kùn pajẹ. Ìwòrì ẹbọ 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 ìyọnú. Ó kú oríire o. Ifá lẹ́bọ ẹbọ ìyọnú là á ṣe o. Á gbé ẹbọ ìyọnú. Báyé bá ti yọnú sí ọ, tí wọ́n sì yọnú sọ́kọ rẹ̀ níbi tó gbé wà, wọ́n ó túlẹ̀ lọ́hùn, wọ́n ráyè ṣètùtù. Láì bá ṣe pé wọ́n bá yọnú sí kárí ọkọ rẹ̀, ó di gbére nu o. Àbákú la ṣe ewúrẹ́ o.
Ẹ má jọ gbére, ẹ má jọ gbére, ẹ má jọ gbére, bàbá ẹ
Á gbé ẹbọ ìyọnú kàǹkà.
Gbà mí, ẹja
Bí wọ́n bá ti yọnú sí ọ parí.
Máa gbé, máa gbé, máa gbé, gbà mí, máa gbé.
Ẹgbèsè rẹ o, kẹgbèsè Àjọkẹ́ o, gúdúgú ẹ̀yìn ńlá wọ àtayébáyé, ẹgbèsè rẹ o. Àkàlàmàgbò ẹ̀yìn ńlá wọ àtòsèmọ́sè, bọ́rọ̀ bá pọ̀ lọ́rọ̀ kọ̀tọ́kọ́ paláfòfojú rí.
Gbogbo ọ̀nà ní kẹ́ ẹ fi gba èsè tàjọkẹ́ o. Torí àná ẹni bájú ẹ̀ fún abiyamọ gòsùn tí ọkọ̀ lé rẹ̀, ọkọ̀jú rẹ̀ sí ti ìyá ńlá. Ìyá ńlá ẹ gbèsè rẹ̀ o. Sanga bèso dùrùkú olóṣè bábá wòrò òrìṣà, ó lóun ò lórókún ẹjọ́ kẹ́ gbèsè rẹ̀ o. Bẹ́jọ́ wọn bá ti dẹjọ́ tán, orókún wọn máa di tọba mákínní. Kànàkànà làjọ kẹ́dà báyìí ọ̀dẹ yàlúwọ̀ wọ́ ẹ̀dọ́wọ̀ fún ẹgbèsè rẹ̀ o. Gbogbo ibi kó kúò lọ́nà rẹ̀. Òòṣà jága tẹfẹ́tẹfẹ́ ní sáwó tèrèfé tèfètèfè ní sáwó tèrèfé tèfètèfè ní yọwọ́ ọjà. Tèfètèfé ń fọjà dọ́pọ̀. Wọ́n ní tèfètèfè ó lóun ò ní sókan pàápàá mọ́. Ó ní bá fájà láyé, ó lóun gbòṣùpá ròdòròdò tí sáyà àjà ní wàrún. Wọ́n ní báwo ni ó ti ṣe gbọ́, ó lóun ọgbàgbé. Ó ní kógbékógbé la gbé dún, kógbékógbé làlùkò ń fọ̀. Bọ́mọ kékeré bá rorí amẹ́nu kú o, ibi kọ́ padà lẹ́yìn rẹ̀ o. Bàgbàlagbà bá mú rorí amẹ́nu kú o, ibi kọ́ padà lẹ́yìn rẹ̀ o. Ẹ̀yin tó ní ilé ayé wa bá ń yọ́nú sí ẹbọ yìí o, torí akílọ tán òun lọ́ọ́ máa rédíò gbè sọmọ ló kọ. Powópowó lògògó powó kárọ̀ ọkọ̀ níta kan. Agànràn máa gbọ́n, agànràn máa gbọ̀n jí ní kùtùkùtù kó kún ọ̀rọ̀ lọ́wọ́. Ìyẹn lọ́ máa síjú pẹ́ wọjọ́ o. Ojú re ni ẹ ṣì wò ó. Torí wípé olú wọn gbọ́dọ̀ bínú olú, ọ̀sìn wọn gbọ́dọ̀ bínú ọ̀sìn. Ọba àjàláyé kò ní bínú ọba àjà níwàrún, ọba àjà níwàrún kò ní bínú ọba àjàngbìlẹ̀, ọba àjàngbìlẹ̀ ò ní bínú ọba àtìrẹ̀lẹ̀ dérẹ̀lẹ̀, ọba àtìrẹ̀lẹ̀ dérẹ̀lẹ̀ ò ní bínú ọba àtìrẹ̀lẹ̀ dérẹ̀ ní. Gbogbo ọ̀tọ̀kùlúùlú àgbàlúwẹ̀ bínú yọ láì jẹ́ ẹ̀yọ́nú sájọkẹ́ o. Jágabáṣe o, jágabáṣe o ti gbèsè rẹ lọ o, gbà á lọ rẹ̀ kó fi o.
Adé, wo kọ̀ǹtrólà fẹ́ rí ẹ, kó dìde kó dẹ̀ ṣe kíá, kò ṣe kíá kó wá dá wọn lóhùn.
Yeah, Mr. Ade, Governor gbọ́ story yìí and he felt so bad about you being here and the situation that warrant you to be here. So fún ìdí èyí, wọ́n ti grant yín ní state pardon. So ẹ lọ bá àwọn warder kan kó belongings yín fún yín. No, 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 no. Ẹ ní láti sunkún, ẹ ní láti sunkún. Ọlọ́run ti gbé yín lékè. So ẹ lọ bá àwọn ẹ kọ́kọ́ àwọn ẹrù yín fún yín. You are now a free man. So you're free to go. Congratulations.
A ní o, a nù kó wọlé.
Èmi ni o.
Kọ́ńtọ̀ ń wọlé. Tani? Níkẹ́. Adéníkẹ́. Níbo ló gbà lọ látijọ́ yìí?
Grandpa, èmi náà mọ̀, kò yé mi.
O mọ̀, kò yé ọ. Ifá ò ṣe o, ẹlẹ́rìí ìpín, ó mà ṣe o. O wí bẹ́ẹ̀ òní yóò fẹsẹ̀ ara ẹ̀rìn wálé. Má bọ̀, má bọ̀, má bọ̀. Ah, ǹlẹ́, ọmọ olóòfújà, ọmọ akìtì olú, ọmọ erin gbókun yìnbọn. Ah, Ifá ò ṣeun.
Ọ̀rúnmìlà ó ṣeun, ẹlẹ́rìí ìpín ó ṣeun. Níkẹ́, ah, pẹ̀lẹ́. Mo dúpẹ́ o, mo dúpẹ́. Bí wọ́n bá ń pẹ́ ta ni inú rẹ̀ dùn jù lónìí, èmi lẹni àkọ́kọ́ tínú mi dùn jù. Àmọ́ bójú ọ̀run ti lè wù kó funfun tó, dúdú díẹ̀ ó wà ńbẹ̀. Á bò ní ìbá ti dùn tó ká má pàdánù irú Tọ́lání o. Ṣùgbọ́n kò sí ní tá a lè ṣe. Ẹ̀yin ó ti wáyé, ó ti wáyé. Àti ẹ̀dúpẹ́, àdúpẹ́ ni. Báwọn ọmọ là ń wò yìí tá a ti rò pé a lè rí wọn mọ́, àwọn náà wọ́n tún padà dé bá wa láyọ̀ yìí, ká dúpẹ́ ni. Àmọ́ Àjọkẹ́, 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 ẹ mélòó mo pè ọ́? Gbòǹgbò kan yìí fọ́ni lépo lẹ́ẹ̀mejì o. Eléyìí ti wáyé, ó ti wáyé, ó sì ti lọ. Má jẹ́rú rẹ̀ ó tún ṣọmọ lọ́wọ́ rẹ̀ mọ́. Kẹ́yìn ọmọ náà kẹ́ ẹ sì fi èyí kọ́gbọ́n. Gbogbo ohun tí ẹlẹ́dàá bá ṣe fún wa láyé yìí, ó fi ṣàdánwò fún wa ni. Ẹ má jẹ́ agbéraga lórí ohunkóhun. Ẹ gbọ́ mi bí? Àwọn olóyìnbó náà wọ́n sọ̀rọ̀, wọ́n tún pòwe. Wọ́n ní once bitten, twice shy. Ah, yọ bá yàrá yà yín. Kí ni pa yín lẹ́rìn?
Olórí ẹbí, sorry. Twice shy náà máa ń pè é, kò ń ṣe shy.
Ṣé èbó tí mo sọ nípa yín lẹ́rìn? Ẹ kí lẹ pé wọ́n ń pè?
Ó correct. Ah ah, grandpa, nǹkan tẹ́ sọ correct now, ó kàn yí lẹ́nu yín.
Yọ bá yàrá yà rẹ̀, ó yí lẹ́nu mi. Èbó tẹ́yìn gbọ́ tèmi ń sọ òun, àlọ́ léèwé. Àdọ̀bálẹ̀ kọ́ ni. Inú ilé wọn ti ń kọ́ wa wọ̀n tá a mọ̀.
Grandpa, ẹ try, ẹ try.
Ẹ kárí ń gbà náà. Ẹ̀hẹ́n, ju gbogbo ẹ lọ. Kẹ́ ẹ ṣera yín lóṣùṣù ọwọ̀. Ẹ má jẹ́ kí ohunkóhun kó dáàrin yín rú mọ́. Ẹ má sì jẹ́ kí dúkìá ayé yìí kó wọ̀ wá lójú tàbí kó wọ̀ wá lẹ́wù débi tá a fi ṣègbéraga. Adé.
Adé! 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 Ẹ gbà mí.
But madam, kí lẹ̀ ń wò táìsàn fi wò wọ́n lára tó báyìí?
Wọn ò sí nílé ni, wọ́n travel ni.
Hey, wọ́n travel. Kò wá sí hospital kankan ní gbogbo ibi tí wọ́n lọ títí táìsàn fi wò wọ́n lára tó báyìí. Ẹ́ bẹ́ẹ̀ mi tiẹ̀ ṣe wá ń wò ó, àwọn symptoms tá à ń rí lára wọn, ah, ó kọjá nǹkan táwa lè wò ń bí báyìí.
Ṣèjọ, kí la máa wá ṣe báyìí?
Kò sí nǹkan kan tí a lè ṣe sí. Advice tèmi lè fún yín nísìnyí ni pé kẹ́ ẹ gbé wọn lọ sí gbòòrò health center lásán níbí. Àwọn ò ní equipment kankan tá a lè fi tọ́jú wọn bí báyìí. So advice mo lè fún yín náà ni kẹ́ ẹ gbé wọn lọ sí gbòòrò.
Ah, Ọlọ́run, kí ni ilé ìbáyọ̀ Ọlọ́run, kí ni ilé yìí ó? Mo dáràn tí èdè jọ ṣàánú mi.
Ah, kò sáànù kankan tèmi fẹ́ ṣe yìí.
Ah. Ah. Mo tún bẹ̀rẹ̀ wàhálà mi. Mo bọ́nu kan, mo tún ti kó sínú mi Ọlọ́run. Ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, kí ni ilé ìbáyìí?
No, dáríjì mi. Mo mọ̀ pé bí ṣìnà ṣe rí ni. Ah, mo pé eégún mi ń jọ̀gẹ̀dẹ̀, wúrèdì. Èmi ò mọ̀ pé ọkọ tó ń dùn ló pààyàn. Mo rò pé kí n fi get back at you. Mi ò mọ̀ pé bó ṣe máa rí nìyí. Ṣé dáríjì mi?
Ìbínú mi jẹ̀bi. Nígbà tí màá bínú báyìí, kọ́ ló ń bínú ilé tó ń bí mi. Ó ti ṣe mí, má bínú. Kò wù mí ṣé mi mọ́ tó sún mi sí ni. Ṣé káyọ̀ kébì náà wọ́n mọ̀? Ẹ àbámọ̀ a máa ṣe àṣetò ọ̀dà fún káyọ̀ kékeré yẹn rẹ̀ ṣé màá wá? Mi mọ̀ pé gbogbo nǹkan tó lè ló máa ṣẹlẹ̀, mi mọ̀.
Pẹ̀lẹ́, má sọ̀rọ̀ mọ́, ó ti tó, ó ti tó. Má sọ̀rọ̀ mọ́ sí àló ti tó, má try láti sọ̀rọ̀, ó ti tó, ó ti tó, má sọ̀rọ̀ mọ́. Kí ni? Kí ni ẹ̀? Ah. Nọ́ọ̀sì! Ní sùúrù, kí ni ẹ̀? Nọ́ọ̀sì! Nọ́ọ̀sì! Ah! Adé! Adé! Ah! Adé, má ṣe báyìí fún mi. Ah! Adé, má ṣe báyìí. Adé, má ṣe báyìí. Adé, má ṣe báyìí. Nọ́ọ̀sì! Ah!